Àgbà lórí ètò kan tí gbogbo ayé tí pẹ̀ǹgbẹ́ rẹ̀ tẹ̀ tí ń dúró dè. Bí a ṣe ń wọlé sórí ètò, ohun àkọ́kọ́ tá a máa ṣe, tèmi náà sì máa ṣe náà ni wípé ẹ máa bá wa pín ètò yìí káàkiri. Ẹ máa bá wa pín ètò yìí káàkiri fún àwọn èèyàn, kó kárí ilé, kó kárí oko, kó dé gbogbo ibi tó yẹ kó dé, káwọn èèyàn mọ̀ pé àtètè gún wà sí orí ètò ìtàn Yorùbá, ètò tó ń sojú ọmọ Yorùbá, ètò tó ṣe wípé ìmọ́lẹ̀ ló jẹ́ fún gbogbo ọmọ òtù, ètò kan tí à ń lò láti gbé àṣà wa àti èdè wa lárugẹ. A kú ojúmọ́ o, a kú ojúmọmọ o. Orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ Laji Abbas náà ni orúkọ tèmi o, tí ń ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kìí ṣe oyè àlàjẹ́, kìí ṣe ìnagijẹ, kìí sì ṣe àròrísọ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni. Fi ń kí wa kú àbọ̀ sórí ètò ní àárọ̀ yìí. Bí ẹ̀yin bá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ ètò láti ṣe láwọn eléyìí tá a máa rí lórí Facebook page Ìtàn Yorùbá, a máa rí lórí YouTube page, YouTube channel Ìtàn Yorùbá. Bákan náà ni tá a bá ń ṣe ètò lọ́wọ́, bá a ṣe ń ṣe live lórí Facebook là ń ṣe live lórí TikTok. Ó jẹ́ àwọn ibi tí ẹ ti máa darapọ̀ mọ́ wa tá a bá ń ṣe live. Àwa fi ń kí wa kú àbọ̀. Kí a má gbà wá ní àkókò lọ dẹ́ndẹ́, ẹ jẹ́ ń wọlé láti ibi tó yẹ ká ti kọ́kọ́ wọlé. Ní gbogbo àlárí tí awuyewuye ń lọ lọ́jọ́ Jímọ̀ tó lọ. Tí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n jáde, tí wọ́n ń ṣàlàyé, tí wọ́n sì ń fi allegation kan ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé wọ́n fẹ́ da àárín àwọn mùsùlùmí rú, wọ́n sì fẹ́ sọ Ògbómọ̀ṣọ́ di ilẹ̀ Christian. Bí wọ́n fẹ́ da àárín gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ rú, nígbà tẹnu àwọn mùsùlùmí ọ̀bá kù, Islam ó lè jó àjórẹ̀yìn, iná Islam ó lè jó àjórẹ̀yìn ní Ògbómọ̀ṣọ́, so Christianity ó wà lè ga. Eléyìí jẹ́ allegation. Ṣùgbọ́n ní tá bá wá wo fídíò yẹn, ẹni tó ń sọ̀rọ̀ ó smart, ó sì gbọ́n púpọ̀. A sọ pé tó àmì èmi ní kò rí bẹ́ẹ̀. Nígbà tèmi àti yín jọ sọ̀rọ̀, bàbá wa Ṣọ̀ún ẹlẹ́ẹ̀ní kírun, kò sí tẹ́ fẹ́ fi ẹ̀sìn wa ṣe. Ṣùgbọ́n tá a bá wo system tí ọba àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi sọ̀rọ̀, léyìí tó ṣe wípé yálà ohun tí mò ń gbọ́ ni mo wá sọ, àbí n tá a gbọ́ ni mo wá sọ, tàbí n tó ń ṣẹlẹ̀ ni mo wá sọ, léyìí tó jẹ́ wípé ó fi allegation ńlá kan ọba wa Ghandi Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n tá a bá wò gbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ allegation tó fi ń kan kábíyèsí, a rí i pé lójoojúmọ́ ló ń pọ̀ sí i. A ti wà lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí ti pẹ́. Oníwà lọ, ẹ má bínú, ẹlẹ́yìn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti lọ sílùú Ògbómọ̀ṣọ́, àmọ́ tá a ti rí ojútùú fún Ní tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ní tààràtààrà àti èrè tó ń ojútùú fún ní tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Rò pé eléyìí sì jẹ́ nǹkan tó ṣe wípé ó kù díẹ̀ káàtó. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wọn lọ, ẹni tó lọ nítorí Ọlọ́run lọ, ẹni tí wọ́n lọ kí wọ́n lè mọ̀ páwa náà dá sọ̀rọ̀ lọ, ẹni tí wọ́n lọ ká lè mọ̀ pé èmi náà mọ̀ ọ̀rọ̀ sọ lọ, ẹlòmíì sì débẹ̀, ọ̀tọ̀ ni tí ń wí, ọ̀tọ̀ ni tó tún lọ ṣe. Tó ṣe gbígba náà la rí nígbà ọ̀dọ́hùn, ó tó pàlùdà, gbogbo ẹ̀ náà la wò. Ṣùgbọ́n ìyẹn kọ́ làwa fẹ́. Bó o ní àlàáfíà ó sì jọba nílùú Ògbómọ̀ṣọ́, tọmọ ìlú ọmọ rẹ̀ lọ́mọ ìlú, tá a sì mọ ipò ọba, tá a sì mọ bó o ní ọ̀rọ̀ ẹ̀sìn ṣe jẹ́. Lónìí, Ẹnjìnìà Olúṣèyí Mákindé ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti òní. Lóòótọ́ à ń gbọ́ pé wọ́n fẹ́ pín ìpínlẹ̀ Ọ̀yọ́ sí méjì, wọ́n pín méjì, tọ́lọ́run bá tẹ̀lé jẹ́ wọ́n pín mẹ́ta gan. Èyí kò dí pé gómìnà Ṣèyí Mákindé sì ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tòní lọ́wọ́ lónìí. Ìyẹn ò dí lọ́wọ́. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ àwọn ọba wa àti àṣẹ ọba wa, torí pé àṣẹ lọ́ba ń pa. Nígbà tí Chief Imam, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ lórí mọ́ńbàrí, lórí àpéjọ tó ṣe pé ló gbogbo ọjọ́ Jímọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ tí Jùmáàtì wà fún. Tẹ́ bá wò lọ́dọ̀ àwọn onímọ̀, lọ́dọ̀ àwọn àáfàá, wọn ò yọ̀ǹda Jímọ̀ fún obìnrin. Gbogbo àwọn àáfàá tí wọ́n ń sọ̀rọ̀ pátá, gbogbo àwọn tíra wọn, kò sẹ́ni tó rí àdìsí ànábì kan mọ́ àpètò obìnrin ọmọ lọ Jímọ̀. Kò sẹ́ni tó rà. Ẹni tó pọ̀ jù náà ni pé ìrun tóbìnrin bá kí nínú ilé yóò ní ládàá. Ìrun tóbìnrin bá kí nínú ilé, kò wá rí àwa rí tí àtọ́ sọ pé tóbìnrin bá kírun nínú mọ́sálásí náà yóò jìyà o. A sì rí tí àtọ́ sọ yí pé tóbìnrin bá lọ sí Jímọ̀ yóò jìyà o. Torí ìdì, kódà bóbìnrin bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ yóò lọ ìdì, àmọ́ kò ní í kírun ni. Tó bá ti tó àsìkò tí wọ́n ó kírun, yóò yẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Torí pé útúbà, ìyàtọ̀ tó ń bẹ láàrin ìdí ọdún àti jùmáàtì náà ni pé útúbà máa ń ṣáájú tìrun Jímọ̀, àmọ́ lẹ́yìn ìrun ìdì la máa ń ké útúbà. Ìwọ tó bá lọ sí ìdì tó kírun tán tí màámù ò tí ì ṣe útúbà nígbà ọdún iléyá ni o, àbí tùnú àwẹ̀ ni o, ọkàn ṣeré lọ ni. Torí pé lẹ́yìn ẹ̀ láàké útúbà. Bó ṣe wá jẹ́ ọdún tó pé ẹ̀ẹ̀kan làwọn yẹn máa ń wáyé lọ́dọọdún, ẹni Jímọ̀ wá jẹ́ ọdún fún mùsùlùmí tá a máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Ọjọ́ Jímọ̀ jẹ́ ọjọ́ ọdún fún mùsùlùmí tó gbà ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Nítorí wàá rọ̀ mọ́ jùmọ̀ àti pọ̀, ibẹ̀ á dára wa mọ̀, á dára wa mọ̀ Jímọ̀. Tí mùsùlùmí bá sì fẹ́ kọ ìyà, ibẹ̀ náà láti jẹ́ ká mọ̀. Ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ láwùjọ Islam, ibẹ̀ láti jẹ́ ká mọ̀. Ẹ̀kọ́ tá a bá fẹ́ kọ́, ibẹ̀ láti jẹ́ ká mọ̀. Ìbáwí tá a bá fẹ́ ṣe fún èèyàn àbí fúnra wa, ibẹ̀ láti jẹ́ kó mọ̀. Ìyìn tí sì ń lọ nílùú, tí ń lọ nínú ẹ̀sìn, ibẹ̀ láti jẹ́ ká mọ̀. Bá a bá sì fẹ́ bá èèyàn jà, téèyàn náà bá fẹ́ bá wa jà ní mùsùlùmí, ibẹ̀ náà láti jẹ́ ká mọ̀. Orí múmbàríhùn iná wa ni ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ dúró lé lórí, tó ti wá ń fi allegation kan ọba ìlú. Wọ́n sì ti ń fi allegation kan ọba ìlú lórí báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Tó wọ́n fẹ́ gbalẹ̀ mọ́sálásí ni o, wọ́n fẹ́ gbalẹ̀ mọ́sálásí ni. Wọ́n sì fi allegation kan ọba ìlú pé wọ́n fẹ́ da mùsùlùmí rú. Tẹ́ bá wo ilẹ̀ Haúsá, tí wọ́n bá fẹ́ dá wàhálà alẹ́ ọjọ́ Jímọ̀ ni.
Ẹ lọ́ máa wo rẹ́kọ́ọ̀dù ilẹ̀ Haúsá. Tí wọ́n bá dá wàhálà alẹ́, ọjọ́ Jímọ̀ ni. Wọ́n ń kírun Jímọ̀ tán, tí wọ́n bá ti fọ́n fún wọn Jímọ̀ báyìí, wọ́n bọ́ sàárín ìlú, wọ́n bẹ̀rẹ̀ wàhálà nù. Ṣé irú ohun báyìí la fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá? Lọ́dọ̀ wa ńlẹ̀ Yorùbá, tí nǹkan bá ń dàrú, ọjọ́ tí máa ń tò láyè ọjọ́ Jímọ̀ ni. Torí pé tí ìmáàmù bá ti gorí múmbàrí, gbogbo ìmáàmù rátìbí ìní yóò wá. Torí pé nínú ṣẹ̀ríà Islam, kó tó di pé gbogbo ẹ̀ dà báyìí, Jímọ̀ kan fún ìlú kan ni, Jímọ̀ kan fún ìlú kan. Ṣe é sì mọ̀ pé ńgbà náà ìlú ò tóbi tó báyìí bó ṣe tó yìí. Gbogbo àwọn ìmáàmù rátìbí, ìmáàmù rátìbí ni pé àwọn mọ́sálásí eléyìí o, àìkírun Jímọ̀ ń bẹ̀, ṣùgbọ́n à ń kírun ojoojúmọ́ ń bẹ̀. Ẹ̀ẹ̀kan náà níjọ́ tí wọn ò ní máa kírun ń bẹ̀ lọ́sẹ̀ iná lọ́jọ́ Jímọ̀, torí gbogbo àwọn ìmáàmù náà wọ́n lọ sí Jímọ̀. Ìmáàmù àgbàlú àwọn náà wà lẹ́yìn rẹ̀. Ohun tí ìmáàmù àgbàlú bá wá sọ àti tí wọ́n bá ṣe wútúbà lé lórí, ẹni àwọn ìmáàmù yẹn ni wọ́n wàá sọ, wọ́n mọ̀ ráwọn yẹn létí fún odidi ọ̀sẹ̀ kan. Àwọn náà lè fi tiwọn kún un bẹ́ẹ̀, yóò jẹ́ tọ́pìkì tí wọ́n mú lọ lé. Tí bá wá ń dàrú ńlẹ̀ Yorùbá, tí àwọn ọba bá ti wá pé àwọn ìmáàmù àgbàlú nílẹ̀ Yorùbá, tí wọ́n sì ti pè wọ́n ṣàkíyèsí, àbẹ́ ti yanjú ọ̀rọ̀ kan ni, àbí wọ́n fura ọ̀rọ̀ kan ni, iná wá ní àwọn tó jẹ́ kí lorúkọ ẹ̀, àwọn tó jẹ́ ìmáàmù rátìbí tí wọ́n bá wá, ìmáàmù àgbà ó wàá ṣe wá sílẹ̀ lórí ilẹ̀ Yorùbá ọba lọlẹ̀ sí i. Now, bá a ṣe ń bá a bọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa nù. Tí a bá fa ọ̀rọ̀, àwọn ọba yọ̀ǹda fún àwọn ìmáàmù. Tí wàhálà bá dé láàrin yín, ẹ yanjú ẹ̀ láàrin yín. Tí wàhálà bá dé láàrin àwọn mùsùlùmí sí mùsùlùmí, èyí tí ọba gbalé ọba wa tó ṣe pọ́dọ̀ yín ni wọ́n gbà wá, ẹ yanjú ẹ̀. Àmọ́ tágbára yín ọba ká, ẹ gbé wá sọ́dọ̀ mi. Tí wọ́n bá sì dọ́dọ̀ ọba, ọba ó béèrè bó o lẹ ṣe dáa, àbáyé la ṣe dáa, kí lòfin ẹ̀sìn yín wí, báyìí ló ṣe rí. Ìwọ ní tí wọ́n dá fún ọ, kí ló dé tó fi gbà á? Báyìí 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 báyìí. Ọ̀bọ tí ó bá ṣe pé ìmáàmù náà dáadáa, ọ̀bọ ní tó dáa náà ni, torí adájọ́ àgbà lọ́ba. Torí pé ìmáàmù olóyè ọba ni, olóyè ẹ̀sìn ni. Ọba kìí solóyè, òun lọ́ba, òun lọ́ba lórí gbogbo ẹ̀. Lóòótọ́ nínú Islam, ajẹ́wọ̀ lóye ìmáàmù, ajẹ́wọ̀ ni, ṣùgbọ́n kò lágbára tó ọba. Ọba ló ní ìlú rẹ̀. Christian náà láwọn churches, àwọn ìjọ tó kọ́kọ́ mú Christian dìde gbára wọn á ní church. Nígbà náà church kan náà ní máa ń bẹ nílùú. Nígbà ọ̀yá tó di pé ìlú ń tóbi, tí gbogbo oko ìlú tó ń di ìlú, tí ìlú ń gbòòrò sí, à ń expand ẹ̀, à ń fẹ̀ lójú. Bẹ́ẹ̀ náà ni ti Islam náà ṣe rí. Gbogbo ìlú ńlẹ̀ Yorùbá kìí ṣe mọ́sálásí méjì, mọ́sálásí mẹ́ta wọ́n fi bẹ̀rẹ̀ yìí pé ah, ẹ̀já kọ́kọ́ kọ́ mọ́sálásí mẹ́ta torí ipa fẹ́ ṣe kínní. Lónìí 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 nísìnyí báyìí, tẹ́yìn bá fẹ́ kọ́ mọ́sálásí síbàdàn, kódà béèyàn fún wa ní slot mọ́sálásí 1,000 nìbàdàn lónìí, gbọ́yà ah, àti ẹ̀fẹ́ ṣiṣẹ́ ládá, afẹ́kẹ́ kọ́ wa mọ́sálásí 1,000 káwa kọ káàkiri Ìbàdàn. Mo fi Ọlọ́ọ̀bá búra, ẹlòmíì ọmọ bẹ́ẹ̀nù Ìbàdàn tí ó sì jẹ́ mùsùlùmí tí ò ní fojú kan mọ́sálásí níbòmíì tó bá wà tí ó fi jáde láyé, níbi tí báyìí ló Ìbàdàn tóbi dé. Yóò gbé láyé ìjọ mọ́sálásí kan tí gbogbo olùbádìbà gbogbo ayé náà ní orí. Àwọn àmọ́ọ̀mù wọ́n jẹ́ olóyè. Now, ọba ló ní ìlú. Tí wọ́n bá wá fa ọ̀rọ̀, ó dilé ọba. Tó bá sì ṣe pé wọ́n gbé ọ̀rọ̀ lọ sílé ọba ní tààràtààrà, tí ò sí pé wọ́n gba ọ̀dọ̀ ìmáàmù lọ, wọ́n ń fa wàhálà ní ìjẹ́ mùsùlùmí ni, ọba wà á pe àwọn àmọ́ọ̀mù, wọ́n wà ń bẹ̀. Èyí tí wọ́n bá wá fà, ọba ó béèrè tó nínú ẹ̀sìn bóun ló ṣe rí.
Ọba ti mọ òfin ti ìdájọ́ tí ilẹ̀ Yorùbá tá ń lò nínú ẹ̀sìn yín, bó ló ṣe rí, bó ṣe rí nì, bó ṣe rí nì, bó ṣe rí nì. Tọba bá wá wò, tọba rí pé ó wọlé, ọ̀bọ bá wọn dáa. Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ dì í sìn dì í sìn tá à ń gbéra wa lọ ilé ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ làwọn ọba ń dá, ọ̀pọ̀lọpọ̀ ọjà làwọn ọba ń parí tí èyí délé ẹjọ́, tọrọba ló nílùú. Ńlá àìsí mọ ìdí tó ṣe gbá fi ń ní olóyè nílùú. Ìlú mi, olóyè wọn a máa jẹ́ 10, ìlú mi wọn a máa jẹ́ 5. Gbogbo àwọn ìdílé ìpìlẹ̀ kọ̀ọ̀kan náà ni ó ní aṣojú tí wọ́n sì fọwọ́ sí. Tí wọ́n bá wá ń fa ọ̀rọ̀, ẹni tí wọ́n ń fa ọ̀rọ̀, aṣojú tiwọn ní bẹ́ńbẹ́, olóyè wọn ní bẹ́ńbẹ́ yìí, yọ mọ̀ yìí pé òun náà ó sì tijú ẹni tí wọ́n fi joyè, torí pé ká má ba àgbà jẹ́, bóyá yóò kàn ní lọ́la, yóò jẹ́ wọ́n gbà síbi tí wọ́n bá dá sí. Èmi ìwọ̀n èyí sì gbà, tí wọn ò bá gbà, wọn á kóra wọn lọ ilé ẹjọ́. Tí wọ́n bá sì délé ẹjọ́ ńgbà míì náà, àwọn adájọ́ a máa ránṣẹ́ sáwọn ọba: a gbọ́ pé ẹ ti dá sí ọ̀rọ̀ yìí, bó o lẹ ṣe rí sí, bó o lẹ. Ó sì ṣàlàyé, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Èmi tó bá gba pé kọ́ bọ́ lọ ilé ẹjọ́, ọ̀bọ lọ. Kì í ṣe pé wọ́n pọba lẹ́jọ́ o, ọ̀bọ lọ sílé ẹjọ́ tí ìgbà míì máa ń jẹ́ rìjọ́ndà bí ṣe máa rí nù. Now, tó bá wá ṣe pé ọba gangan wá ní a fi ẹ̀sùn kàn, ká yọ ọwọ́ tẹlẹ́sìn kúò, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ Christian, ó lè jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ olórìṣà ńlá wá fi ẹ̀sùn kàn ọba. Àwọn olórìṣà náà lè ní ọba fẹ́ gbalẹ̀ wa o. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tá a sì rí dáadáa pé àní gbà, kábíyèsí, ẹ má yàn wá jẹ, ẹ lè gbalẹ̀ wa, ilẹ̀ òṣàlú ni. Bí gbogbo ẹ̀ ò jìnnà, ọgbọ́n a máa bẹ nínú eré. Irú ẹ̀ àwo sinimá Tolúwa ló nílẹ̀, ilẹ̀ òṣàlú ni wọ́n tà, tọ́ba sì torí ẹ̀ lọ sílé ẹjọ́, tó sì pé wọ́n pe ọba lẹ́jọ́, ọba ní wọ́n stop iṣẹ́, wọ́n sì gbalé ẹjọ́ lọ. Now, irú àwa máa ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ bá wá di wípé olórìṣà náà wá, wọ́n fẹ́ talẹ̀ òṣàlú o. Wọ́n tí wọ́n bá lọ, kábíyèsí, ilẹ̀ yìí ilẹ̀ òṣàlú ni, ilẹ̀ ìṣẹ̀ǹbáyé ni, àì gbọ́dọ̀ ta, àwọn alálẹ̀ ló ní, ó ní nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, wọ́n lọ bá ọba. Láyé ìjọ́un, ọba pilẹ̀ ti mà, ọba òpilẹ̀ ní fọwọ́kà mọ́. Láyé òde òní, torí pé aláwọn ọba talẹ̀talẹ̀, aláwọn ọba gbalẹ̀gbalẹ̀, ibi téèyàn ò sí, Ọlọ́run ọba wà ń bẹ̀. Abdulrasheed Adéwálé Àkànbí, olúwo ò sí inú wọn, olúwo ìtalẹ̀ ntẹ̀yìn bá ṣe láàsọ pò ṣe, òun ò sínú àwọn ọba tó ń talẹ̀. Mo mọ àwọn list àwọn ọba wọn èyí gbalẹ̀ tí wọn èyí talẹ̀, mo mọ̀ wọ́n. Torí tolúwo bá múyàn ọmọ ni gbogbo orí social media. Olúwo tó máa sọ fún ọ nípa ẹ má talẹ̀, ẹ̀yin yóò dùn yín, ẹ máa list ẹ ní, àmọ́ wọn ò gbọ́ ọ̀rọ̀ bòmí lèèyàn. Tí ọba wa rí bẹ́ẹ̀, tó ṣe pé láyé ìsìn tó ṣe pé àwọn ọba ń gbalẹ̀, wọ́n ń talẹ̀ ni, táwọn olórí sábà wá gbé ọba lọ sí ilé ẹjọ́, pé lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ ọba, wọn ò lè gbalé ẹjọ́ lọ. Gbẹtọ ọba fẹ́ gbalẹ̀ wa o, ó lè jẹ́ oníṣẹ̀ṣe náà lọ́ba tí ń bẹ ń bẹ̀, kó jẹ́ olórìṣà lọ́ba, ó lè jẹ́ mùsùlùmí lọ́ba, ó lè jẹ́ Christian lọ́ba. Wọ́n fẹ́ fi dálé iṣẹ́ ibi tí bíi ti wà, ó ti bọ́ sí gbangba. Ẹjẹ́ káwọn òòṣà ẹ lọ sáyìn ìlú táwọn olóòṣà ní rárá o. Ẹ sáà ti rí pa ti ṣe fẹ́ǹsì sí ọ̀dà àbáhùn, àwọn gítà àti ẹ̀gbìn sínú rẹ̀ gan yóò ó tiẹ̀ tó dáa fún ìlú, yóò jà tẹ́gùn àlàáfíà ọmọ fẹ́ sí ìlú. Wọ́n lè gbalé ẹjọ́ lọ. Sọ pé wọ́n lè gbalé ẹjọ́ lọ lórí ẹ̀, torí wípé bí àwa tá a jẹ́ mùsùlùmí ò sí ní gbà kí wọ́n gbalẹ̀ mọ́sálásí àbílẹ̀ yídì. Sọ pé ilẹ̀ yídì àwa mùsùlùmí náà ẹ máa wà gbalasa ní àkànlè gbégi sínú rẹ̀, yídì ìlú. Bẹ́ẹ̀ náà ni Kírísítẹ́nì náà ò ní í gbà Kí wọ́n gbalẹ̀ chọ́ọ̀chì wọn àbáyé tí wọ́n ti filẹ̀ fún Gálílì, ibi láti máa pàdé lẹ́ẹ̀kan lọ́dún, kí wọ́n gba ibẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn olórìṣà náà ò ní gbà kí wọ́n gba ilẹ̀ òòṣà. Tí Christian náà máa bẹ́ńbẹ́, táwọn náà bá rí pé bá fẹ́ yàn àwọn jẹ lórí ilẹ̀ wọn, à bàbá, àwọn ìlú ni wọ́n ti fún wa ńlẹ̀ tipẹ́. Nígbà tí wọ́n mú Christianity dé láyé ọba báyìí, wọ́n ti fún wa láyé kinní kan báyìí. Kódà àwọn ìwé document tá a ní ní ìtàn tá a kọ́lẹ̀ ní gbogbo tá a sọ ní tí wọ́n sọ gbẹ́sẹ̀ fún wa ńlẹ̀ tó ṣe bá a ṣe kọ́ chọ́ọ̀chì yìí, ẹ mọ́ yàn wá jẹ lónìí. Tí wọ́n bá lọ bá kábíyèsí tí wọ́n ò bá gbọ́, wọ́n lè gbalé ẹjọ́ lọ. Àwọn ilẹ̀ àwọn Christian sì rí lẹ́gbàá dáadáa ńgbà náà. Wọ́n gbalẹ̀ church, wọ́n gbalẹ̀ school, wọ́n gbalẹ̀ burial ground. Nígbà ọ̀ya wọ́n bẹ̀rẹ̀ sí ní rà, àmọ́ nípìnlẹ̀ nípìnlẹ̀ wọn yóò bẹ́ ìtalẹ̀ ńgbà yẹn, wọ́n máa ń fún yàn ńlẹ̀ ni. Ó lè wà bẹ́ẹ̀. Now, ọ̀rọ̀ wa ti tògbómọ̀ṣọ́ tí wá ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe pé ńgbà tí ọba Láòyè dé ìní wàhálà tí ń bẹ láàrin ìdílé Ayílára àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ Taliat Yunus. Ayílára ni, Ayílára kọ́, wọ́n lọ́ọ́ mú wá ni, wọn ò mú wá ni, ìyá rẹ̀ ni, ìyá rẹ̀ kọ́, ọmọ ilé ni, ọmọ ilé kọ́, wàhálà yẹn ti ń bẹ ń bẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa tí wàhálà bá ń ṣẹlẹ̀, ète ó máa ń pọ̀. Ẹ ń bá fẹ́ wábi tí ó sà sí níbi ọ̀rọ̀. Fàpèjúwe, mo rí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi, home and abroad. Mo wá ṣe ètò ńjọ́ kan, mo wá kọlu ìjọba. Inú wa bí ìjọba pé jẹ́jẹ́ ni gómìnà jókòó tí ò rí tèmi rò, tèmi náà ò rí tiẹ̀ rò. Ọ wá wù mí jọ́ kan pé jẹ́ tí ẹ̀ bá gómìnà fà láì tọ́ mi gan, jẹ́ ń bá fa wàhálà. Mo wá sọ ètò, mo wá fi bú gómìnà Ṣèyí Mákindé. Gómìnà wa ni wọ́n lọ gbé mi, àbí mi náà mo àwọn ìwáyé tì sí mi ń gbẹ́rẹ́ pàkọ́ ṣẹ̀pẹ́ mi mo fíràn ìwà fẹ́ lo ìfẹ́ táwọn èèyàn ní sí mi o, ìwà máa pariwo inú wọn ò dùn sí tá à ń ṣe ní ìgbà níwà múra kankankankankan sí i. Ṣẹ́ẹ̀sì mọ̀ yí pé tí ń bẹ lọ́rùn gómìnà yàtọ̀ sí tí ń bẹ lọ́rùn tèmi, iṣẹ́ ìlú ní ń bẹ lọ́rùn tiẹ̀. Àwọn tí ó jábọ̀ fún iye èèyàn tí ó ti tò jẹ́ lómi lè lọ sùn délé rẹ̀ dọ́là. Ẹ̀rọ mi sì ráyè mẹ́wàá bọ́ sórí social media nígbà máa ní sẹ́ẹ̀ tí ti rí nǹkan gómìnà wa ẹni wọ́n wá gbé wa, inú yín ò dùn sí ẹ lè ṣe kẹrin tán Yorùbá lọ́wọ́ ká jí àṣà padà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ńlé, inú yín ọmọ dùn pé òdodo ọ̀rọ̀ mò ń sọ. Nísìnyí bẹ́ẹ̀ ọkàn tèmi wípé èmi fi ń ṣe kí ni o, mo fi ń ba gómìnà lórúkọ jẹ́ ni, torí pé kẹ́ ẹ bá lè nífẹ̀ẹ́ mi kọ́mọ́ bá tó bá ti di báwọn èèyàn ti ń ṣe tí gbogbo àwọn blogger ń gbé, táwọn èèyàn ń gbé pé àwọn fẹ́ gbé Lájí Àbáàsì, wọ́n fẹ́ gbé gbàkànṣàwó kan, ara ọmọ ọ̀rọ̀ àwọn náà pé àkíní, àwọn èèyàn mọ̀ pé Your Excellency, adẹ́tẹ̀ lọ́mọ ẹ̀ yìí o, kò lè fún wàrà, ó lè dá wàrà nu. Ẹsẹ̀ tó mọ ibi táyà ń lọ gómìnà wa o, torí kìí ṣe gómìnà ẹ̀ ní pàápín tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú ẹ̀ máa wà, ṣùgbọ́n àwa alágbọ̀rọ̀ dùn àwa ní wò àwọn kọ̀ọ̀kan tí bá wá tó wá ń pè mí ṣàkíyèsí, tí bá wá ń comment lórí kíní pé ó wà láìtẹ̀yìn náà ti pọ̀ jù kíní kankan, àwọn èèyàn mi náà wọ́n ò tún mọ̀ wá bú òtóhùn tó comment tó pè mí ṣàkíyèsí pé ẹ wá nǹkan míì sọ, ẹ̀fọ̀rọ̀ gómìnà ẹlẹ̀, àwọn èèyàn náà wọ́n ò tún máa bú. Torí pé tá a bá nífẹ̀ẹ́ èèyàn, àìfẹ́ ráṣìṣe rẹ̀ ìmọ̀ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Ọ̀rọ̀ wàhálà yìí ti ń bẹ kí ọba Ghandi ó tó gorí àpèrè. La rí ìlànà tí wọ́n fi jẹ ìmáàmù pé ìwà ọba ń ló fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ, tí wọ́n sì fún níwèé ẹ̀rí, tí wọ́n sì wé láwàní fún un níwájú bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Mo sọ Ìbàdàn nìkan lọ́jọ́ pé tí ìmáàmù ó bá jẹ, Olúbàdàn bá wọn dá sí i. Nígbà wọn bá jẹ tán, Olúbàdàn ó fún wọn lówó tí wọ́n bá fẹ́ jẹ gẹ́gẹ́ bí ọba ìlú. Nígbà wọn bá jẹ tán, wọ́n lọ kí Olúbàdàn. Tí wọ́n bá dẹ̀ ti ṣèyún tán, ọba tí bá ń jẹ́ mùsùlùmí, Olúbàdàn ò lè kírun ìdì, ìmáàmù Ìbàdàn ò lè kírun ìdì àfi kó Olúbàdàn ó dé. Lónìí wọ́n ti fi ń ọ̀nà gọ́vnọ̀ náà, àmọ́ láàrin àwọn àti ọba ìlú ló ti bẹ̀rẹ̀. Sòfà yìí pé wọ́n ń dá ìmáàmù wọn jẹ, Olúbàdàn mọ̀ kankan pa wọ́n jẹ ìmáàmù, wọ́n jẹ ìmáàmù, Olúbàdàn bá wọn dá sí i. Tó bá ṣe pé Olúbàdàn máa bá wọn dá sí i ni, Dr. Bari Adétúnjì, àbúrò bàbá wo Olúbàdàn, Olúbàdàn Sàlíù Adétúnjì ni, yóò ti lo fẹ̀tọ́ power pé ọ̀yá àbúrò mi, ìwọ náà lọ jẹ ìmáàmù. Olúbàdàn bá wọn dá sí ìlú Ìbàdàn nìkan ní gbogbo ilẹ̀ Yorùbá sọ Olúbàdàn ti bá wọn dá sí i. Báwọn Kírísítẹ́nì náà ṣe máa ń dá tí wọ́n yàn kò sí ní gbogbo ìlú míì, torí ìdálù níṣèlú kò sí ní gbogbo ìlú míì. Now àwa rí bí wọ́n ṣe yan ìmáàmù tó ṣe wípé àṣẹ yíyan ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó ń bẹ lábẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba, bó sì ṣe rí gbogbo ilẹ̀ Yorùbá tó fi dé Ìlọrin nu, ìlú Ìbàdàn nìkan ló ti yàtọ̀. Wọ́n wá yan ìmáàmù tán, làwuyewuye bẹ̀rẹ̀. Orí ẹ̀ wọ́n wà tí bàbá wa Ajagungbadé fi jáde láyé. Àwọn ń jẹ́ mùsùlùmí. Nígbà bàbá ń bẹ tí wàhálà ń bẹ, ẹnìkan kan ò pariwo Ṣọ̀ún. Ẹ tiẹ̀ pariwo Ṣọ̀ún, bó lẹsẹ̀ ṣe rójú bàbá náà sí. Àmọ́ ńgbà tí ọ̀rọ̀ ń lọ lọ̀rọ̀ àjẹsọ̀ún mi àjẹsọ̀ún mi bẹ̀rẹ̀, àwọn tó jáde wọ́n lé ní 20, wọ́n ń lọ bí 30, tó jẹ́ yí pé mùsùlùmí lọ́pọ̀ jù nù wọn. Lẹ́yìn ìgbà náà, ìdílé fi lọ ọba Ghandi, àwọn làwọn ò jẹ. Mo ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ẹni tó wò yí pé kí mo fẹ́ lọ jẹ́ ń bẹ̀ nígbà tí pé mo máa lọ máa kówó òlù, máa lọ máa jí, Ọlọ́run ti dá mi lọ́lá, mo nílé iṣẹ́. Tó ṣe pé ó ní ilé iṣẹ́ ó kéré jù márùn-ún ní Nàìjíríà ń bì. Ọ̀dà ṣe ń téèyàn ọmọ wa mọ̀ dùn àrà kí ni wọ́n ní wọ́n fi ọ́ jẹ ọba ọ̀hún wẹsẹ̀ àwúrí sọ́fẹ́ jẹ Elédùmarè ni. Àmọ́ ńgbà táwọn èèyàn pé wọ́n fi lọ àwọn èèyàn ńgbà wọ́n mọ̀ pé pásítọ̀ rìdíìmù ni, wọ́n tún lọ bá àwọn pásítọ̀ ẹgbẹ́ wọn, wọ́n gbé lọ sọ́dọ̀ bàbá Adébóyè. Kò sí ní tó burú bíi pé kí pásítọ̀ jọba, òjíṣẹ́ Ọlọ́run ó jọba. Dáfídì, àwa mùsùlùmí pè ní Dáúdà, Sulaiman à ń lóko fún, Dúnúkọ̀nẹ́ẹ̀n à ń lóko fún, ọba ní gbogbo àwọn Solomon tí wọ́n sì ṣe kíni o, tí wọ́n sì tó jẹ́ òjíṣẹ́ ọgbà ilé wọn lọ́kàn. Tàbá sì fẹ́ jọba nílẹ̀ Yorùbá, gbogbo alámọ̀ pé dúdú là ń dù látijọ́ náà wọ́n máa ń dù, àfi láyé John nípìnlẹ̀ kí wọ́n tó da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú tó ṣe wípé àrẹ̀mọ ní ń jọba, àrẹ̀mọ ní ń jọba. Wọ́n wá mú ọba Ghandi. Bẹ́ẹ̀ bá ní wọ́n fowó tó, àwọn á máa fowó tó nílẹ̀ Ìbàdàn. Bọ́ọ̀bà jẹ mọ́gàjì láti ìpìlẹ̀ ohun nígbà táwọn kan ní ẹ̀yìn oyè mọ́gàjì iye tí wọ́n ti sọ́ dì ẹ bẹ́ẹ̀ ni bówó ṣe rí ńgbà tí wọ́n ń gba 100,000, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lónìí? Ẹ fálò 100,000 wá sí iye tí wọ́n ń ṣẹ́ dọ́là lónìí. Tèmi ni pé kó sà ti jẹ́ ní ire, kó sì jẹ́ni tí ó ṣe pé yóò lè ná tó ní fún ìlú. Olòṣì mẹ́jọpọ̀ òjòyè ìlú, tó tẹ́ bá folòṣì joyè ìlú ilẹ̀ ní ọmọ tàrán dáradára pàtí lẹ́ẹ̀mọ́rí tí wọ́n máa lọ káàkiri, ọmọ ojú ọ̀rọ̀ lárí gbogbo ìgbà lẹ́ẹ̀mọ́rí wọn lórí social media. Ọba Ghandi jọba, wàhálà wa ń bẹ ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn gbaná la máa ń tó lọ kó tó di pé wọ́n ó jẹ́.
Débi pé ó délé ẹjọ́, àwọn kan ò gbà. Kìí ṣe pẹ̀lú Ògbómọ̀ṣọ́ nìkan la ti sábà rẹ̀ tá a bá fọba jẹ táwọn kan ò ní gbà. Níṣẹ́ máa wà kárí ayé nu. Kódà tí Ìbàdàn gan-an a máa ń gbà fọlọ́ ni. Nígbà tí bàbá mi Owólabí Ọlákùlẹ́hìn ó fi gorí àpèrè, ìgbó àwa náà ráwọn kankan kọ̀ọ̀kan tó lọ. Náà tí Ọ̀tún Balógun tí wọ́n ti ń jáde tẹ́nísẹ́ rí mi, èmi mo lálàáfáì tí wọ́n ń lọ, tí wọ́n ń yan lọ, tí wọ́n ń yan bọ̀. Bàbá náà lọ́mọ gorí àpèrè kọ́lọ́n túbọ̀ bá lọ́rẹ̀ mi bàbá ti Ìbàdàn tó ṣe pé àti mẹ́ńtọ́ kàn nu. Fún bàbá wa Sẹ́nitọ́ Rasheed Ládọjà tó ṣe pé òun lọ́ba lọ́la, torí bá ń jọba bàbá ó débẹ̀. Ọlọ́run jẹ́mi bàbá Olúbàdàn ogun kí wọ́n túbọ̀ dàgbà, kí wọ́n túbọ̀ dògbò fún wa, wọn ò ní kánjú kú, wọn ò kó wa jẹpẹ́. Nígbà gómìnà ní pé bàbá ẹ̀yin lẹ bí wa, àbáwọ̀ ọmọ yín ọpọlọ kọ̀ǹpútà ní ń bẹ lórí wa, wọ́n kàn gbé gẹ̀ẹ́sẹ̀tì dìde ni. Bàbá wa Sẹ́nitọ́ Rasheed Ládọjà sì ti ṣe gómìnà rí. Nínú gẹ̀ẹ́sẹ̀tì àwọn àgbà oyè, ẹni tí ọba ti sọ ọba ju olóyè lọ, ẹni tí ọba ti jọba nù wọn kò lè ju Olúbàdàn. Kíákíá ni bàbá wa Ládọjà lọ gbadé adé páálí tán láwọn ọ̀fẹ́ gbà, wọ́n bá gbà, torí pé ìtàn ń pè ní ète nu. Ànábì gan sọ pé ète lógun jíjà, ìtàn sì ń pè níjọba nu. Ṣèyí Mákindé kọ́ ló ṣòfin, ìlú ló ṣòfin, gẹ̀sẹ́ẹ̀tì ló ṣòfin. Ṣèyí Mákindé kọ́ ló ṣòfin. Gómìnà ò lè sọ pé ẹ lọ wó ilé, kò sí gómìnà náà tó lágbára rẹ̀, bó bá dẹ̀ wò yọ jẹyàn rẹ̀ ń su. Ṣùgbọ́n gómìnà ó lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ ní ó wá ìṣù ìwé, ọ̀yà ẹ lọ wó. Torí pé tí gómìnà bá sọ̀rọ̀ tó bá mú àbá wá, wọn ó gbé lọ ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn wọn ó bu ọwọ́ lù. Kódà ètò ìṣúná. Torí pé wọ́n ṣe òfin wa ní check and balance, aláwọn tó ṣe pé àwọn níjọba, àwọn gómìnà, àwọn ààrẹ, a ní ẹ̀ka ilé ìgbìmọ̀ aṣòfin ní òkè yóò jẹ́ méjì, ní ìpínlẹ̀ yóò jẹ́ yọkan. Lẹ́yìn náà ni a ní ètò ẹ̀ka ìdájọ́. Ẹ̀ka ìdájọ́ yìí iná ni wípé tí gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin náà bá fà á, tí ó bá gún ẹ̀sùn ilé ẹjọ́, aráàlú àti gómìnà ní ẹ̀sùn ilé ẹjọ́, ilé ìgbìmọ̀ aṣòfin. Àwa wa máa ní nípínlẹ̀, a máa ní ìpínlẹ̀ ẹjọ́ tó ga. Tá a bá wá gbé ìpínlẹ̀ bá ní à wọ́n ń lo agbára òṣèlú ní o, ẹ̀já lọ sí ìjọba àpapọ̀, aláwọn ẹ̀ka ìdájọ́ ń bẹ tó ṣe pé ta fi wá dé Supreme Court, ilé ẹjọ́ wa tó ṣe pé òun ló ga jù. Tí wọ́n bá dájọ́ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ní la pè appeal. Wọ́n tó wá dá ń bẹ̀ náà, ó gbè mí kò tó gbẹ́ntẹ́jọ́ gbè tẹ́lẹ̀ ọ̀mọ́, òun náà lè lọ sí Supreme. Ibẹ̀ náà ní tí wọ́n bá ti dá bẹ̀ final. Àmọ́ gbogbo rádaràdára tó ti ń ṣe ní ìsìn, wọ́n ti ń dájọ́ ní Supreme ta tó ti ń gbọ́ oríṣiríṣi language òfin o, ọ̀nà bòmí lèyìn. Ó wá ń rí bẹ́ẹ̀ tó ṣe wípé káàkiri bẹ́ẹ̀ láti máa rí pé ọ̀rọ̀ awuyewuye máa ń wà. Ọ̀rọ̀ sì ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ti ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ọba Ghandi fi jẹ ní mọ́sálásí. Àwa mùsùlùmí àti rí nírí wípé wọ́n ráìdì wa ní adúrú mùsùlùmí tó jáde wọn ò rẹ́nìkan kan múnú wọn, kírísítẹ́nì ni wọ́n mú. Wọ́n ráìdì wa ní ìyún tí ń bẹ ńlẹ̀ fáwa mùsùlùmí. Wọ́n wá gbé ọ̀rọ̀ yìí lórí nígbà wàhálà wa ń pọ̀ yálà láàrin ìlú nílẹ̀ àwọn ayílá lórí ọ̀rọ̀ bọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ìmáàmù ríbi jà sí. Níbo ni ìmáàmù ríbi jà sí ń bẹ̀ ni wípé ọ̀dà ẹja lo láti lè máa gain ground lọ́wọ́ afa ìyá àtáàkì Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ńgbà náà ní gbogbo ọdún tó lọ.
Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwa mùsùlùmí ò pín yẹlẹyẹlẹ báyìí rí. Gbàtẹ́ ẹdẹ náà ní igbó ní mùsùlùmí ò pín yẹlẹyẹlẹ, igbó là pín yẹlẹyẹlẹ, igbó là pín yẹlẹyẹlẹ. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí jímọ̀ wọn ń dálẹ̀ tí àwọn ìmáàmù ìlú ò sì mọ̀ láwọn oníjọ. Alẹ́ ní kinní kan alìsúnà ni wá, alẹ́ ní kinní kan ni wá. Irú ẹ̀ làwọn tí Ìwó ń ṣe tàwọn Ìwó. Ẹ lọ bèèrè pé gbogbo mọ́sálásí jímọ̀ tí wọ́n ní, ṣé ìmáàmù ìlú ní wá ń wé wọn ńlá wá ní bẹ́ẹ̀? Ṣé tí ṣẹ̀ríà Islam sọnù? Ṣé tí ṣẹ̀ríà Islam sọnù? Pé wọ́n kà ń kalu ìgbólà àti pín yẹlẹyẹlẹ, tó sì pé ìjọ eléyìí ó sọ̀rọ̀ ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ yìí ó wì, àṣẹ ò wá láti ibì kan. Ìgbólà àti pín yẹlẹyẹlẹ nínú tó ń ba ìlú jẹ́. Àwọn èèyàn tí wọ́n ń pariwo pé ẹ̀sìn ni wọn ò parọ́, torí pé àmọ́ ibi tá a rìn sí, àmọ́ ibi tá a yà sí. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, ẹ kóra yín wá sórí social media. Mo wo fàpèjúwe mi ìmọ̀gbà tí Sheikh Labib ṣe wáàsí Lágbàjì. Mò ń bọ̀, tọ́lọ́n bá ní tètè rí, tọ́lọ́n bá ní tètè rí kí n sáré fi hàn wá. Ẹ wá wo nǹkan. Gbogbo eléyìí náà ṣé ń polongo ilẹ̀ Yorùbá ni àbí ń balẹ̀ Yorùbá jẹ́? Èèmọ̀ tó fa àwọn àti ṣe alágbára omi kọ́ ni mẹ́ẹ̀mọ́ tó pa wọ́n pọ̀. Láàrin fídíò yẹn nítòsí, ẹ bá rọ̀rọ̀ tí wọ́n jọ ń sọ síra wọn. Àáfàá náà ní sọ pé ṣe báwọn tẹ́ ń wá sọ́dọ̀ yín, ẹ̀ ń bá wọn sùn ni, ẹ̀ ń gbá wọn ni. Publicly náà dẹ̀ ni táwọn ọmọ kí ó sì ń bẹ́ńbẹ́ tí wọ́n sì ń já, tí wọ́n ń já Àjàsà sí i láwọn ọmọ tá a fẹ́ kọ́ ń kí ó. Because àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àáfàá wọn ò ní mánà. Wọn ò ní mánà. Ìtẹ́ yẹn bá sì ń ṣe látọmọdé, ilé yẹn ń dàgbà lé lórí. Ìtẹ́ yẹn bá wá dàgbà lé lórí ni kú ń ká mọ́ èèyàn lọ́wọ́. Ìrégbé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àáfàá wa yìí pọ̀. Ṣé ọba Ghandi náà ló tún dà wá rú mbẹ̀ o? Ibi pé ń bá gbọ́ ohun tí Labib sọ publicly tó sì ń faligation kan yàn. So bóò ni Ìsìláàmù ó ṣe níyì lójú àwọn èèyàn? Wàhálà tá a kó sí níjọ́ táwọn Saheed Shittu ń bẹ̀rẹ̀ rẹ̀, tí ń gbé Sheikh Ádámọ̀ ṣépè, tó ń pe Sheikh Adam lẹ́lẹ́bọ, tó ń pe gbogbo àwọn bàbá wa ńláńlá ńlá rẹ̀ Yorùbá lẹ́lẹ́bọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jálì súná inú yín máa ń dùn nípa ara yín ni. Tí Saheed Shittu ọ̀kan lọ́mọ sọ ọ̀rọ̀ kan, ó ní bí Alif bá ga bí òpó náà, ó ní Saheed Shittu ò lè dà mọ́. Òdodo ọ̀rọ̀ ni. Ṣé Saheed Shittu jẹ́ bí àáfàá àbọ̀lọ́lé kí ó àmọ́ wípé ẹbí ó sà ń gbìyànjú, ìgbìyànjú ni aláìmọ̀kan. Ẹni tó yẹ kí wọ́n mú lẹ̀ lónìí yìí báyìí, lónìí olónìí, òní olónìí, ọgbọ̀njọ́ oṣù kẹwàá yìí, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ́ Saheed Shittu ní kéwú, tí ó fi jáde nílé kéwú, tá a mọ̀ pé yóò yanjú, yóò lo ọdún 16 ó kéré jù, yóò lọ ọdún 16 torí àgbà tí ń bẹ ń bẹ. Káwá wò mọ́ ọjọ́ orí tó dé àti bóun ni ó ṣe dàgbà sí nígbà tí ó bá fi parí kéwú tó fi dé jámíà. Àwọn tí wọ́n ń ṣe wáàsí nù lórí wáàsí wọn, èpè, èébú iná ni ká túra wa láṣìírí, ká bara wa lórúkọ jẹ́. Ṣé Ìsìláàmù nu? Ṣé Ìsìláàmù nu? Ṣé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ náà ló dà wá rú ń bẹ̀ wọn? Ṣé Ìsìláàmù nìyẹn? A jẹ́ mùsùlùmí. Mo dẹ̀ ń pariwo, mo ń fẹ́ fún tóo. Ṣé Akéwùgbà Gold náà ń fẹ́ fún tóo? Ẹ gbọ́ngbà náà, kí lẹ̀ ń pe Akéwùgbà Gold mùnáfìkì sọ̀bẹ́sẹ̀lú? Ìlú fífa tó ṣe wípé irú ibi tí Akéwùgbà Gold wà, téèyàn bá lọ hárú rẹ̀, mùnáfìkì lẹ́ẹ̀mọ́ pé, torí wípé kò ní fẹ́ bàjẹ́ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí.
Nígun ọ̀tún, nígun òsì àti nígun àárín. Kò ní fẹ́ bàjẹ́ láàrin ìlú, yóò fẹ́ dánlé, yóò fẹ́ dáńtà. Ṣùgbọ́n àwa, ojú ọ̀wá máa pọ́n wa, inú ọ̀wá máa bí wa, torí pé bọ́ bá dọ́dún eléyìí, tó bá rojọ́, tó bá gbọ́ tiẹ̀, á àtúgbọ́dọ̀ ṣe sùúrù o, torí ẹ tó fẹ́ yanjú ọ̀rọ̀ kò gbọ́dọ̀ dá síjà. Tó bá tún dọ́dún eléyìí, àmọ́ tó gbọ́dọ̀ ṣe sùúrù, òun náà tó ti wí tiẹ̀. Ẹni ìbí sọ bẹ́ẹ̀ ṣe ìlú mùnáfìkì lẹ́ ń pè lórí tá a sì ti ń pariwo. Yorùbá lẹ́ ń bá wẹjú lẹ́rù ń bà. Wọ́n ń pariwo ẹ̀wọ́n ọdún tí mo ti ń pariwo, kò lè tó báyìí, ọ̀rọ̀ ẹ̀sìn ò lè tó báyìí. Ìjọ tẹ̀ tí wàá ń ṣe ní ìsìn yẹn, dákun, olóòṣà mélòó lẹ ti wẹ̀ sínú Islam? Ṣe báwọn ọmọ yín ni wọ́n ń bọ́ ọ̀tà yìí tẹ́ ń kó màmá yín lọ́wọ́ yìí? Ẹ dákun, olóòṣà mélòó lẹ ti wẹ̀ sí Islam? Ẹ já mọ̀. Débi wípé ìgbà táwọn Saheed Shittu bẹ̀rẹ̀ rẹ̀, slogan tí ta lọ́lọ́ máa ń lò, Saheed Shittu ló mú wá. Ọwọ́ bẹ pẹ̀yìn ìmáàmù Ọ̀fà tí ń lọ káàkiri, tí ń ṣe wáàsí, tí àwọn gómìnà ń pọ́nlé, tí àwọn adájọ́ ń pọ́nlé, tí àwọn ọba ń pọ́nlé, tí àwọn ààrẹ ń pọ́nlé, débi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ wọ́n ṣàdúrà fún ìmáàmù Ọ̀fà. Ìmáàmù Ọ̀fà náà wà ní Saheed Shittu ń sọ pọ́wọ́ bẹ̀pọ̀n rẹ̀ tí ń gbé ṣépè. A lè sọ̀rọ̀ bí èèyàn bá wọ́ ọba mi ńlẹ̀, ń wọ ọba ìlú rẹ̀ ńlẹ̀, tó bá jẹ́ mìà ni o. Ṣùgbọ́n wíwọ́ ńlẹ̀ ní pé ntọ́ ọba sọ òdiwọ̀n tó sọ sí ọba mi ní sọ sí ẹ̀míà. Ṣùgbọ́n ẹnu ẹnìkan ọ̀gbá kọ́ wá jáde kọ́ wá máa gbé odidi olórí ìlú àbí èèyàn ṣépè. Saheed Shittu lọ́mọ jáde tí màá ń gbé ẹ̀míà ṣépè, ẹ̀míà lọ́rin. Saheed Shittu lọ́mọ jáde tí màá ń gbé ìmáàmù àgbà ìlú Ìlọrin ṣépè. Mufti àgbà gbogbo ilẹ̀ Ìlọrin, Saheed Shittu lọ́mọ ń gbé. Ẹ̀ńbàṣì ti jẹ́ mufti àgbà nílọrin, òun náà ni mufti àgbà ní gbogbo ìpínlẹ̀ Kwara, torí pé Ìlọrin ní kápítà. Òun ni mufti àgbà ní gbogbo ìpínlẹ̀ Kwara. Lóòótọ́, àwọn ìlú kọ̀ọ̀kan, Ọ̀fọ̀ ò ní mufti tiwọn, gbogbo ìlú kọ̀ọ̀kan ò ní mufti tiwọn. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ lọ ṣe ìpàdé, bóyá ní kápítà ni, ọ̀dọ̀ mufti àgbà ìlú Ìlọrin ni wọ́n lọ. Lónìí, mufti àgbà tiwa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ ló wà. Àwa ní mufti àgbà wa nìbàdàn, Dr. Bari ni. Ṣùgbọ́n tó jẹ́ mufti àgbà ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa Ògbómọ̀ṣọ́ ni wọ́n wà. Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, tó ṣe pé kì í ṣe pé yóò wà lójú kan, wọ́n ó pín, wọ́n rotate ẹ̀, wọ́n mọ àwọn ni wọ́n mọ oyè tí wọ́n yàn níbi oyè ẹ̀sìn. Saheed Shittu àtàwọn bẹ́ẹ̀ lẹ́mọ̀ bọ́ọ̀tà lẹ́mọ̀ bẹ̀rẹ̀ sí ní bú gbogbo àwọn èèyàn lórí social media. Àkọ́kọ́, ẹ wá pín sí categories mẹ́ta. Àwọn kan fi ń wá traffic, wọ́n fi ń wá owó. Ṣé ẹ rò pé àwọn Lárúbáwá kú? Bá ṣe pówó náà lẹ́ ń gbà káàkiri àgbáyé, sọmọ rẹ ní bú ìran rẹ̀, ní fi ojú ìran rẹ̀ gbolẹ̀ torí pé ó fẹ́ rówó gbà ń ta. Olórí burúkú ọmọ nù, kì í sọmọ rẹ, ọmọ òfò, ọmọ àdánwò, ọmọ òsì lẹ́yìn. Agbówó tẹ fẹ́ gbà Saudi ni. Àwọn kan torí owó lórí social media, lórí international connection tí wọ́n ń wá, wọ́n ń balẹ̀ Yorùbá jẹ́. Àwa sì ń pariwo pé ẹ̀ wá, àwa yìí mùsùlùmí ni wá, wọn ò wẹ̀ wá sí ìsìláàmù, wọn bí wá bẹ̀ ni. Bàbá mi wọn ò wẹ̀, bàbá tó bí òun ò wẹ̀, bàbá tó tún bí òun náà wọn ò wẹ̀. A wà lára àwọn tó wé láwà ní wọ̀lú Ìbàdàn ni. Kílẹ̀ wọ́n sì ti jọba rí nílé wa, wọ́n ti jọba rí nílé wa, tí èsì wípé bóyá àràbá tán ni wá. Torí àti Olúbàdàn aláfárá la ti wá sókè àdúmọ̀tàlà. Ilé tiwa sì ní kò sí pé bóyá kò sólóòsà kan nínú ẹbí mi wípé ẹ̀ẹ́dẹ̀ kan ń bẹ o, wọ́n wá ní kòkò òòsà kan ń bẹ o, àbí kinní kan òòsà ń bẹ o, kò sí Christian bẹ́ẹ̀. Gbogbo ilé tiwa onílé ọlá jù lókè àdúnímọ̀tàlà o, mùsùlùmí pọ́nbélé nìran wa.
Táwọn sọ pé à ìyẹn tó jókòó máa sọ báyìí ni wípé bẹ́ẹ̀ bá kú délé wọn, ẹ rí àwọn kọ̀rọ̀ ibi tí wọ́n máa ń gbòkúta òòṣà wọn sí, ẹ rí ń bẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ wípé wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ ká ṣe dáadáa. Àwọn bàbá wa lọ fẹ́ nílé àwọn ọmọ nílé onífá, táwọn ìyá wa ń sì kírun tí wọ́n fi jáde láyé. Bàbá tèmi gangan tó bí èmi, nínú àwọn ìyàwó wọn kẹta, ilé onífá ni wọ́n ti lọ fẹ́. Ìyá wa yìí náà sì kírun tí wọ́n fi jáde láyé. Ìyá wa yìí ló bí Dr. Lanre Abbas. Ìdílé onífá ní ìdílé wọn. Èmi sì gbọ́njú bá tá a bá lọ sí agboolé wọn, èmi gbọ́njú bá pé wọ́n máa ń ta oyin da obì sórí ojú orí nígbà wá wà ní kékeré. Èmi gbọ́njú bá bẹ́ẹ̀. Ìyá wọn, ìyá wa tí wọ́n sì lọ fẹ́ ń bẹ̀ yìí, èmi dáyé bá wọn tí wọ́n ń kírun ni. Èmi dá ayé bá wọn pé wọ́n ń kírun torí pé last born ìyá wa yìí, ẹ̀gbọ́n mi cousin kọ́lọ́mbà mi foríjì wọn, Kọ́lá wọlé, ó jù mí lọ. Last born ìyá wa yìí ó jù mí lọ. Èmi gbọ́njú bá a pé ìyá wa yìí ń kírun ní ilé onífà, wọ́n sì ti fẹ́ wọn. So ìsìláàmù wọ ọ̀bámọ̀ yanjú, àbámọ̀ gbàgbọ́ yé. Ìbẹ́yìn náà dáhìn ṣe wáàsí, mélòó nù ìyàwó yín ní í ṣe ìsìláàmù, mélòó nù ọmọ yín ní í ṣe ìsìláàmù tẹ́sí máa ṣe wáàsí? Ńgbà ẹ bá ti mọ títẹ́ ẹ ti mú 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 kú mu tán, ẹ borí agbágbé, ẹ lẹ́ ń jà fọlọ́run. Àwọn sẹ́kítírì Ọlọ́run, Ọlọ́run ti gbéwèé orúkọ fáìlì ń bẹ lọ́dọ̀ wọn, orúkọ àwọn tí ó wọ náà àtàwọn tí ó wà lìjẹ́ náà, wọ́n ti tíìkẹ̀, wọ́n ti rí pàwọ́ yìí kò sóko tí wá ń bẹ̀, kò lè sóko tí wá ń rúwé òsì tí ń bẹ lọ́wọ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ náà ń tẹ̀lé wọn. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ tó shock everybody. Sheikh Imran Eleha, àwọn náà ti wá ríbi tọ́rọ̀ ń lọ, wọ́n wá padà ní wọ́n wá bẹ̀rẹ̀, àwọn wá ṣàlàyé ibi tí wàhálà ọ̀rọ̀ ẹ̀sìn ti dé tẹ̀yìn wá gbà kan rí bí Sálàfí 1990 tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tíra oríṣiríṣi ń jáde tí wọ́n ń kọ́, tí wọ́n fi da gbogbo ilẹ̀ Lárúbáwá rú, tó pé àwọn ọ̀tá ẹ̀sìn ni wọ́n sponsor wọn. Lẹ́yìn náà wàá gbé débi ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Gbogbo wọn tó dojúkọ Sheikh Imran Eleha. Nígbà tí orí èèyàn ò dàrú, a gbọ́dọ̀ wá làáfíà ìlú tá a wà yìí ni ló wá di oríṣiríṣi ẹ̀rọ ọmọ mi. Èmi lè ó lè mọ́ tí ìjà lẹ́nu ọyàn yóò mọ bú ẹgbẹ́ bàbá bàbá rẹ̀. Nígbà Saheed Shittu tó mú Yáyá Gàmbàrí bọra, ta ni Yáyá Gàmbàrí ò bú tán nílẹ̀ Yorùbá? Yáyá Gàmbàrí sọ pé empty headed ni, kí ló mọ̀ nínú kéwú, kí ló mọ̀ nínú ẹ̀sìn, ọmọ kékeré. Débi pé ìyá tó bí àti bàbá tó bí jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún. Àmọ́ ńgbà tó náà rí i pé òun ti ń rìn bèbè ẹ̀wọ̀n, mo bá rí Yáyá Gàmbàrí jọ, ìyàwó mi ló tiẹ̀ fi hàn mí, ẹ̀yọ́ bí ọmọ yìí, ìyàwó mi tí kàwá sí kalẹ́ òní chai ló bá ní ẹ olóyè ẹ wá wò chai yẹyẹ mẹ́rin ló bá pa àmì kí láàdé ló bá wò àánú ẹ̀ wá sí bó bá yàyà wá rọ yáyà wa ìwé ẹlẹ́nu ń já wáyà. Ṣùgbọ́n àwọn ìta máa ń sọ pẹ̀lú ilẹ̀ Yorùbá nù ni mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ ayé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Wọ́n sì gbàǹgbà náà, wọ́n sì parí ẹ̀, gbogbo wọn dá sí i, gbogbo wọn dá sọ́rọ̀ ẹ̀, ó sì kúrègbè, ó kúrègbè. Láàrin àwa mùsùlùmí, nígbà tá à ń ṣe gbogbo òṣì tá à ń ṣe lórí social media, àwa mùsùlùmí, ṣé mùsùlùmí nìkan ní wò? Kírísítẹ́nì ò bá wa wò, oníṣẹ̀ṣe ò bá wa wò. Lẹ́yìn tẹ́ ẹ ti mukun mẹ́kọ̀ọ́, ilé mímọ́ fi sọ fún wọn gbà náà ní wèrè tí ń bẹ lára tiwọ̀, ẹ̀yìn àáfàá ni ẹ ṣe wáàsí, ẹ fún wa lágbomu tí wèrè ara wo fi sàn. Bàbá tí wàá ń kúrò lórí èèyàn láàbò orí mi ní gbogbo ìgbà téèyàn ń lọ lọ́wọ́. Alájà Kàfílà Kaula, òun jẹ́ obìnrin tó gbajúmọ̀ náà àwọn tó ń ṣe wáàsí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà ń bẹ̀. Kaula ò lè kọ́ mọ́ ń kéwú mọ̀mọ́ ṣe wáàsí kiri, jókòó lé ọ̀rọ̀ yìí ń lọ. Ṣùgbọ́n Lọ́wọ́ á di wípé ọ̀rọ̀ wọn àtàbúrò rẹ̀ jáde, wọ́n bá gbéra wọn wá sórí social media. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ànábì sọlọ́sílà gan sọ pé tó bá dé àsìkò àtúbọ̀tán ayé, Ọlọ́run ó ká ìtìjú kúrò lára obìnrin. Èmi ò rò póbìnrin tí ń bẹ nílé ọkọ, àbóbìnrin tó jáde láti ilé eré tí wọ́n sì kọ́, tí bàbá rẹ̀ sì wá lóókọ nínú ẹ̀sìn, bí bàbá Alájà Kaola ṣe lóókọ nínú ẹ̀sìn, gbogbo tálájà Kaola dánwò títí di ọdún yìí, ẹ̀rí bó ti ti rọlẹ̀ ní ìsìn ẹ̀yẹ tó tún tó bí ọdún tí ń bọ̀, ẹ̀ tó lọ kọ́lẹ̀, wọ́n ó tún gbé mi wá orí ọkùnrin náà sì tún ní kò ní jẹ́ lórí nǹkan míì. Ẹ lọ wo gbọ́ ọ̀rọ̀ tí Alájà Kaola ti gbé wá sórí social media bí ẹ̀mẹrin márùn, ọ̀rọ̀ ọkùnrin náà ni. Àsákàrí náà wọ́n ń jà sí, àsákàrí ni wọ́n máa jà sí. Làwọn àtàbúrò wọn bá kóra wọn wá, ọmọlé àfa àgbànú o, ọmọlé ìmọ̀nú o, ní wọ́n bá kóra wọn wá sórí agbàgbé. Ẹ ọkọ̀ tó pajá mi ò dùn mí bí orúkọ mi tó mú lọ ọ̀run, ajá rẹ lọkọ̀ pa, ẹ ajá ọkọ̀ pajá ìwé lajá rẹ. Ní wọ́n bá kóra wọn wá sórí social media, làbárí bọ́rọ̀ sí lọ rẹpẹtẹ. At the end of the day, ọkùnrin yìí dà bẹ́ẹ̀ làwa sì ń wò láfọwọ́ lẹ́rán, ń sì ń ta ẹ̀mí lára pé ilé Alájà Kaola, ilé ọlá láti bí, ilé ìmọ̀ láti bí, ó mímọ̀ sí lòun náà fúnra ara rẹ̀ tí èso mímọ̀ kékeré. Kaola obìnrin tí ń gba kí fọkùnrin ni, ṣùgbọ́n ìjàpá ní tóun bá jẹ, tóun bá yó tán, tóun bá tó rántí ìran ìdí òun yìí ń kọ́ ibi tálájà Kaola kù sí náà ni làwọn bá kóra wọn wá. Làwọn èèyàn wá rí i pé ṣé bí Ìsìláàmù náà tún ṣe rí ní lára àti yín náà, àwọn ọkùnrin la ní ọ̀gbádùn, àsáwọn obìnrin yín náà tó sunwọ̀n. Wọ́n fa ọ̀rọ̀ yẹn lọ ojoojúmọ́ lẹ́ẹ̀mọ́ rí program lórí social media. Bí Mariam ṣe ń jáde ẹni Kaola ń jáde, wọ́n fààyàn lọ ọkùnrin ọjà mọ́ Kaola lọ́wọ́, gbogbo ayé bá pàtẹ́wọ́ àti mọ́yè yìí jẹ ìwò pápá ìwò ọ̀nà ọjà mọ́ Kaola lọ́wọ́. Wọ́n ní káàbúrò rẹ̀ ó fi ilẹ̀ inú bí àbúrò ń gbà náà, odò ọ̀tẹ̀ ìgbó ní ìfi ń gbẹ orí social media kò sí kẹsẹ̀ pé ìyá ẹ̀sẹ̀ lọ́mọ bẹ́ẹ̀lì kan ní wọn pé ẹjọ́ kí ló ṣẹlẹ̀, gbogbo bẹ́jọ́ ṣe lọ iná ní gbogbo wa gbọ́ wí. At the end of the day, Kaola fobìnrin ọfọkùnrin lẹ̀ náà ni gbogbo ayé náà ní sì ń rí ilé. Èmi sì ń pariwo pé àníwèrè tí ń bẹ lára wa ni ẹ kọ́kọ́ mójútó. Ẹlẹ́ẹ̀gbọ́ ẹ fún Saheed Shittu lágbo mu, ẹ fáwọn yòókù ẹ lágbo mu, ẹ fún Kaola náà lágbo mu. Kí làgbo tẹ́ fún wọn? Iná ní ìsítì, iná ní ọ̀rọ̀, iná ní ìgbésẹ̀ akin. Ìlà fi ń sọ ìjọba wọ́n gbọ́dọ̀ gbé òfin kalẹ̀ lórí ọ̀rọ̀ sísọ lórí social media, wọ́n gbọ́dọ̀ gbé òfin kalẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn àtọ̀rọ̀ ìlú. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n da nǹkan rú mọ́ yín lọ́wọ́. Nítorí tó bá sì ṣẹlẹ̀ bí bá ń bẹ láyé ń pè. Wọ́n kúrò lórí ẹ̀. Ìmíì tó dé, ọ̀rọ̀ ọkùnrin ni lọ́dọ̀ Alájà Kaola, wọ́n tó kóra wọn jáde. Ó tiẹ̀ tó ìyá ìlú tiẹ̀ mọ́ ní wọ́n ní dòmí fún ya ìyá kàsẹ́ẹ̀tì. Tí wọ́n bá ti jáde sí Alájà Kaola báyìí, ìyá kàsẹ́ẹ̀tì ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbalẹ́jẹ. Bẹ́ẹ̀ lèmi ó fọwọ́ lẹ́rẹ́ pé ok, Ọlọ́wọ́ kò jẹ́ ọlọ́wọ́ lọ́rẹ̀ mi gbogbo wa. Wọ́n fà lọ ìkejì, ìkẹta, ìkẹrin lọ bí ìkarùn lórí ọkùnrin, débi tí wọ́n wá fà láàsì táwọn ìyá kẹsẹ́ẹ̀tì àtàkẹ́ ó gba góòdì, gbogbo wọn wá dẹni ibú. Àtọ̀kan lọmọ ọjọ́ sí Saheed Shittu. Nígbà tí ọmọ tí Alájà Kaola ló ń bí kẹ́yìn, ẹ gbọ́ bí mo ṣe pe ọ̀rọ̀ yẹn o, ọmọ tí Alájà Kaola ló ń bí kẹ́yìn, Alájà Kaola lọ ṣe wáàsí nílọrin ní ọjọ́ Thursday, ó sì wáàsí, ó sì bí ọmọ lọ́jọ́ Sunday, Friday, Saturday, Sunday, ọjọ́ kẹta ó sì bí ọmọ àkọ́kọ́. Saheed Shittu wá jáde ẹni tó bá lóyún tó ti heavy tó bá wọn ọ̀nà Ìbàdàn sí Ìlọrin tí ọ̀dà kò lè rìnrìn àjò yẹn.
Ọ̀rọ̀ wá pọ̀ débi wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n lọ mú fídíò wá pé ẹwẹ́ ẹni tó lòún bímọ lọ́jọ́ Sunday. Wọ́n sáré kọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn. Saheed Shittu àti Kaola bá di ọ̀rẹ́. Eré kí lajá ń bẹ́kùn sí lẹ́yìn tí ń bú àwọn bàbá yín, tó ń bú wọ, tó ṣe pé wọ́n taari fídíò rẹ̀ àtọkùnrin ní òhò síta. Wọ́n bá dọ̀rẹ́. Ọ̀rọ̀ Bíntù Rájí, ọ̀rọ̀ ọkùnrin náà ni. Àwọn àṣírí kan wá fẹ́ tú, àṣírí tí ó bò, I'm telling you, àwọn àṣírí kan bá fẹ́ tú náà bá sáré náà dọ̀rẹ́ àpàpàǹdodo. Wọ́n sì mọ̀ pé Saheed Shittu ò lè èpo lójú, kò lè èpo lójú torí tóun ń wá ni. Ọ̀kan lọ́mọ tiẹ̀ lè máa wò yí pé téèyàn bá wò pé téèyàn bá túyàn láṣìírí, Ọlọ́run ní jáṣìírí olúwa rẹ̀ ó bò. Ṣùgbọ́n àwọn tó ṣe yí pé kèé ṣe nítorí ẹ̀sìn ni wọ́n ṣe wá sórí social media, bí kò ṣe nítorí wípé wọ́n ń wá èrò, wọ́n ń wá èrò, wọ́n sì fẹ́ káyé ó rí àwọn ni wọ́n bá wá sórí social media. Wọ́n bá di ọ̀rẹ́. Ẹni Saheed Shittu bá di àbúrò Alhaja Kaola, ẹni Alhaja Kaola bá di àǹtí Saheed Shittu. Wọ́n ní ẹ máa bá wa power tap kílẹ̀ pé àwa tá wà lórí TikTok, ẹ já máa power tap kí network yẹn ọba lè wà stable. Wọ́n ní ká máa bá wa power tap, àwa tá wà lórí TikTok, power tap. Náà bá di ọ̀rẹ́, ẹ wá fa gbogbo tí wọ́n fà lọ, tí wọ́n tó gbé wá last yìí náà tí èjú bí oṣù 3, oṣù 4 lọ, ọ̀rọ̀ ọkùnrin náà tó ní lọ́ọ̀yà kan ò lè fẹ́, lọ́ọ̀yà kan ò lè fẹ́. So gbogbo èyí náà, so ṣé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ́dọ̀ ìmáàmù wa àgbà ló Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ náà lọ́wọ́ á dà wá rúmbẹ̀ náà. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni èmi sọ pé wèrè tí ń bẹ lára tiwa ni ẹja kọ́kọ́ wòsàn. Àwa tá wà lórí TikTok, wọ́n ní ẹ má bá wa power tap kí network yẹn ó lè wà stable. Now, bí Islam ṣe rí lọ́dọ̀ àwọn ọ̀dọ́ ẹ̀sìn lónìí nù. Tí oníyàwó mẹ́ta bá bọ́ sórí social media ńgbà náà tí ń bá ń fọn, kò sẹ́ni tó ní kéèyàn ọmọ ṣe wáàsí. Fi íkímọ̀ lọ́lọ́run ní kẹ́ ẹ fi ṣe, ẹ pèpè pẹ̀lú làákàyè ni, ẹ sì lo ahọ́n tó rẹwà. Gbogbo eléyìí ló ti ń ṣẹlẹ̀ tí àwọn oníṣẹ̀ṣe sì ń rí, tí àwọn mùsùlùmí tọrọ òye náà sì ń rí, léyìí tí ń lé àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn, níyì tí ń jẹ́ káwọn èèyàn ó kó mọ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń power tap yẹn, network yẹn ti ń wà stable. Ẹ ṣe, ẹ máa bá wa power tap ẹ̀. Léyìí tó ṣe wípé àwa fúnra wa là ń ba ẹ̀sìn jẹ́. Mo gbé wa rìn ká mọ tí ń lọ, ìwọ̀nba péréte tá a lè sọ ń bẹ̀ nìyẹn. Ó wá kó ń bẹ̀, àwọn olórìṣà, àwọn ẹlẹ́bọ, àwọn aláwo, wọ́n mọ iye àwọn àáfàá tó ṣe pé wọ́n ń bá wọn jẹ lérewé, wọ́n ń mu lérewé. Ọ̀tọ̀ ni wípé èèyàn lè lọ́rẹ̀ẹ́, èèyàn lè lọ́rẹ̀ẹ́ tó ṣe pé aláwo ni. Bàbá ṣe lóògùn nínú àmọ́ ní àkílẹ̀ yìí náà ni àmì náà lóògùn orí fífọ́, kí wọ́n jọ máa fi ewé àtẹ̀gbọ́n. Ọ̀tọ̀ ni wípé wọ́n ń ṣe ẹbọ tó sì jẹ́ àáfàá. Ẹ wàá dé ta, ẹ wàá máa kọ̀ǹdẹ́ẹ̀mù ẹbọ. Àwọn wàá máa wò yín pé ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yé eyín ó tó digi burúkú. Ìbọ́dọ̀ wàlẹ̀ tí wàá ń gba ń tẹ̀ ń gbà. Àmọye àáfàá tó ń sẹ́fá, àmọye àáfàá tó ń sawo. Ẹ wò gbá, mo ti ní pé nígbà tí Jackman jáde, ní tí Jackman náà dálẹ̀ nú ẹ̀sìn, ẹ má jẹ́ n gbàgbé àáfàá mi Jackman, mo mọ̀ fẹ́ràn wá sí àáfàá Jackman pọ̀ tó náà dálẹ̀ nú ẹ̀sìn ọ̀dà. Jackman ọmọ pẹ́nu ní break tó bá débi ọ̀rọ̀, ṣùgbọ́n ká sọ̀rọ̀ ká kábàámọ̀ lórí ẹ̀. Nígbà Jackman náà lọ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ Sílé bàbá wa Kamalidin nílọrin, oòrùn Ìlọrin tí gbogbo Ìlọrin fi ń taná, tó gbọ́, òun náà ń kábàámọ̀ lórí ọ̀rọ̀ náà. Kódà gbogbo mùsùlùmí ayé nígbà yìí pé ẹjọ́ ẹnikẹ́ni ọmọ gbé ọ̀rọ̀ yìí síta mọ́ láwọn ọ̀rọ̀ burúkú. Tá a bá sì gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn míì náà wá ń sọ sí bàbá wa Sheikh Adam, òòrùn ilẹ̀ Yorùbá, ṣẹ́ni pé òòrùn Ìlọrin ni mo pe bàbá wa Sheikh Kamal. Ẹ má wàá sì mí gbọ́ o, torí ẹ lè má rò pé Ìlọrin bàbá dúró sí, ṣùgbọ́n iṣẹ́ bàbá wa Sheikh Adam ó kárí ilẹ̀ Yorùbá, òòrùn ilẹ̀ Yorùbá ni. Yorùbá làwọn méjèèjì. Bẹ́ẹ̀ bá ní Sheikh Adam ju Sheikh Kamal lọ, oríire ni. Kí ọmọ ó ju bàbá lọ, oríire ni. Kí àbúrò ju ẹ̀gbọ́n lọ. Bẹ́ẹ̀ bá sì ní Sheikh Kamali ló ju Sheikh Adam lọ, oríire náà ni pé bàbá wa làwọn méjèèjì. Ìyówù ká jẹ́ ń bẹ̀, ògo lọ́lọ́run fi wọ́n ṣe fúnlẹ̀ Yorùbá. Ẹ wo ohun tí wọ́n fà lọ láàrin Mọ̀rìkàsí àti Àdàbí, àwa ló làákàyè ìtọ́lọ́ ń ṣe fún Ìlọrin lásìkò táwọn bàbá dáúlà náà wọ́n sì ń lò lọ́wọ́ yìí, ó tó fún gbogbo kọ́ńtínẹ̀tì Áfíríkà. Làwa bẹ̀rẹ̀ sí ní búra wa lórí tó tó pín tó tó ṣẹ́kù. Gbogbo ayé náà ní ń wò wá ń gbà náà, à ń ṣẹlẹ́yà ara wa, wọ́n ń wò wá láwò sunkún, àwa ń wora wa láwò rẹ́rìn. Ṣé ọba Ghandi Ògbómọ̀ṣọ́ náà tó ni? Tó wá di wípé wọ́n mú ta lọ́lọ́run, ibẹ̀ ńlá àwa ti sọ ṣe ẹ̀rọ pọ̀lọpọ̀ ẹ̀ máa ń pa ète gbàrà tí wọ́n gbé ta lọ́lọ́run tí wọ́n tì mọ́lé. Ẹ wo bí ọ̀rọ̀ ẹ ṣe lọ káàkiri àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tí ì mọ múmú ta lọ́lọ́run tí ẹ mú ta lọ́lọ́run. Record àwọn kan ti bàjẹ́ o, tó pé tí wọ́n bá fẹ́ lò ègé ìbẹ́ yìí lẹ́mọ̀ sọ pé lọ lóyìnbó lẹ́ ń lọ kinní kan yìí, tí wọ́n bá lò ègé sí yín lẹ́lòmíì ọmọ pé tòun ti ta. Wọ́n bá gbé ta lọ́lọ́run nígbà náà, àwa yìí sọ fún ẹ pé ẹ fi ilẹ̀ àti pé tẹ́ ẹ bá tiẹ̀ mú náà kì í ṣe bó ṣe yẹ kẹ́ ẹ mú nu, ẹ lè pè lẹ́jọ́. Tẹ́ ẹ bá gbé lọ ilé ẹjọ́, tí ò bá wá ilé ẹjọ́ ni ó wà á sọ pé ẹ lọ arrest ẹ̀. Ápèlú tí wọ́n ti ń lo òfin ni wọ́n kidnap ta lọ́lọ́run ni. Nígbà wọ́n kidnap ẹ̀ tán, wọ́n wá gbé lọ sí police station láti Ìlọrin, wọ́n wá kidnap ẹ̀ ńbàdàn. I'm telling you the truth, torí ẹ̀rí ń bẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara láwọn ọmọ ibi tí wọ́n ti rí arrest warrant tí wọ́n fi lọ gbé ta lọ́lọ́run. Bílẹ̀ ẹjọ́ bá issue arrest warrant, commissioner of police ni yóò gbèsè gbèsè lórí rẹ̀. Kìsì gbẹ́ngbà ilé ẹjọ́ ti wá issue arrest warrant ni ó yẹ lọ mú o. Ṣé adájọ́ ní ó lọ mú, àbáwọn lọ́ọ̀yà ní ó lọ mú? Sádájọ́ lọ́lọ́pàá? Ṣèbí commissioner of police náà ní fún adájọ́ lọ́lọ́pàá. Kìí sọ ọlọ́pàá tí ń sọ adájọ́ ní ó lọ mú. Iléeṣẹ́ ọlọ́pàá fi ṣẹ́. Ṣùgbọ́n àsí lórílẹ̀‐èdè tá a ti ń bu ọ̀wọ́ fún òfin, ó yẹ kí ìjọba àpapọ̀ ó gbégbésẹ̀ lórí ọ̀rọ̀ case Ta lọ́lọ́run. Kò yẹ kó lọ bẹ́ẹ̀. Ó lè má jẹ́ Ta lọ́lọ́run, ó lè jẹ́ pé àwọn olórìṣà náà ni wọ́n fẹ́ kidnap mùsùlùmí bẹ́ẹ̀, àbí mùsùlùmí náà ni wọ́n fẹ́ kidnap Christian, àbí Christian ni àbáwá síra wa láàrin ìlú náà ni tá àti ẹ̀yọ́wọ́ lẹ́sìn kú o. Wọ́n gbé Ta lọ́lọ́run, wọ́n bá bẹ̀rẹ̀ oríṣiríṣi dírámà lárí àwọn kan bá fi ń jẹun lórí social media, oríṣiríṣi dírámà. Ògo wẹ́rẹ́, ah sorry, Ògo Ìlọrin làwọn jáde. Àwọn nínú Ògo Ìlọrin, àwọn kan jáde nítorí ìtọ́lọ́run wípé tó à gbogbo ọ̀rọ̀ tí ẹni yìí ń sọ sí àwọn bàbá wa ti pọ̀ jù. Àwọn kan láníyàn wípé táwọn bá mú un, táwọn kan halẹ̀ mọ́, ẹ jẹ́ ká fi ilẹ̀. Àwọn àríjàgbá bá gbà, àwọn àríjàgbá bá gbà, àwọn àríjẹ́mùdì mọ̀dàrú ní wọ́n bá sọ di nǹkan láwọn tó ṣebí gbogbo wa la rí. Àfàyàsí alúnákà ó ń bọ̀, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣé ọba Ghandi Ògbómọ̀ṣọ́ nígbà Yàsí alúnákà ń bọ̀ láti ájì, kò ṣẹlẹ̀ rí nínú ìtàn.
Ẹ bá dẹ̀ lẹ rí record míì wá, ẹ lọ́ọ́ mú wá tí Malam Yusufu tí wọ́n fi lọ gbé ní airport. Tẹ́ni ẹlẹ́ni alálàájá àríbi dé sí ló yẹ kó jẹ́. Ibo lẹ jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó dé sí? Ọmọ Ìlọrin mùsùlùmí náà ní bẹ́ẹ̀nù pléènì tí ń pè, tí ń fún wọn lọ́wọ́. Báyìí ló ṣe rìn, báyìí ló ṣe rìn, tí wọ́n fi gbé Yàsí Alúnákà. Gbogbo àwọn àlìfúlàní wa ti gbàgbé ìtàlì Fúlàní àtàwọn Saheed Shittu, gbogbo ala ti gbàgbé. Saheed Shittu ìlọ́mọ̀ fún àlìfúlàní lórúkọ bú àlìfúùfù ní mọ̀ ń pè, àti gbàgbé. Saheed Shittu àtàlì Fúlàní bí wọ́n ṣe rí ní ìbáyìí. Saheed Shittu àtàlájà Kaola bí wọ́n ṣe rí ní ìbáyìí. Wọ́n gbé e, wọ́n tì í mọ́lé léyìí tó bí gbogbo mùsùlùmí ayé nú tó sì kí ló fà á? Yẹ̀sẹ̀ alúnákà mọ̀ríkàsí ni ọmọ kí o mọ̀ríkàs òun ni ọmọ kí o bàbá wa mùdírù mọ̀ríkàsì ni. Ẹ̀rí pé mo máa ń sọ ọ̀rọ̀ tó kàn mí àti mùdírù mọ̀ríkàsì ni ọ̀rọ̀ ìtàn. Ẹ má pa ìtàn tẹ́ ẹ mọ̀. Abáṣeyọwọ́ èèyàn kú bá a dààmú torí mi sì ń bẹ tá a tó fà kíní ìwé tí wọ́n gbé jáde nígbà wọ́n fẹ́ ṣe kíní tí wọ́n ṣe ní Ìjẹ̀bú, kí mùdírù mọ́ríkàsì wá láwọn òrí tí àti bàbá wọn tó kọ tí wọ́n fi lọ mú orúkọ tàwọn àfa àbàdàn tí wọ́n yọ ọ́ kù tí wọ́n fà wọ́n míì sí. Àbòsílẹ̀ yìí Ọlọ́run ò sì fẹ́, torí Ọlọ́run fún rẹ̀, Ọlọ́run ò fẹ́ àtúbọ̀tán alábòsí èyí dá lọ́lọ́run ò sì fẹ́. Ẹ máa power tap lórí TikTok, ẹ máa power tap. Wọ́n ti mọ́lé, ọ̀rọ̀ lọ rẹpẹtẹ. Nígbà wọn ó sílẹ̀, wọ́n gba iye owó báyìí, wọ́n ṣe gbogbo ẹ̀. Barrister US Imam ẹni àáfàá Malam Yusuf ń lò, ọmọ Ìlọrin ni. Àwọn náà wọ́n sì ń ṣẹjọ́ nígbà wọ́n mú Yẹ̀sì Alúnákà, ọmọ Ìlọrin ni. Ìlú Òtòrò, àwọn ẹlẹ́sìn náà là ń dàrú. Ìpínlẹ̀ Òtòlò kòtòrò, àwọn ẹlẹ́sìn náà ni. Èèyàn lọ ìlọ́wọ́ ajẹ́ ńgbà tí wọ́n wá gbé ta lọ lọ́hùn. Barrister US mọ́ míì náà ló tún wá jẹ́ kinní fún wọn. Òun kálukú tí wọ́n ti bàjẹ́, wọ́n wá fẹ́ lo case ta lọ lọ́hùn láti fi wojú re. Ẹ wàá rí yẹn, ẹ wo gbà tí wọ́n ṣe tó ṣe pé èèyàn wa náà jáde, wọ́n bórí social media kí kàṣẹ́ẹ̀tì ó tó jáde. Èwo ni kọ́kùnrin ọmọ rojọ́ bí obìnrin tó bá ti bọ́nú case kan, èmi tó ń bẹ tá a pèsè lẹ̀, èmi tó ń bẹ tá a ṣe tí ń jẹ́ Ìsìláàmù dá wà nù. Gbogbo yín náà lẹ́mọ́ ti wá lu case lónìí. Títóbi Ọlọ́run, Ọlọ́run èso ọba alábòsí. Gbogbo yín lẹ́mọ̀ tí wá lu case lónìí. Saheed Shittu ò rí lé gbé. Bàbá tí ń gbé yẹn lọ ilé ẹjọ́, òun náà lẹ́jọ́ báyìí. Bàbá tí ò gbé yẹn lọ ilé ẹjọ́, òun náà lẹ́jọ́ báyìí. Ọlọ́run èso ọba alábòsí. Sì báwa la wá ń lọ yìí, àwa tá a wá ń pariwo ẹjọ́ rí ìwọ ó pé àní ẹjọ́ àwo wèrè ara wa sàn, àwa la wá ń lọ là ń bọ̀ yìí. Ọ̀dà pẹ̀lú bí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe rí tí wọ́n ń fà, níbo ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò ṣe lè yìn kọ́ yẹn fanda kọ́lọ́pọ̀ mẹ́tẹ̀lé kó ṣe pé káwọn ọmọ kéwú lẹ́yìn, torí pé kò sí bench warrant lórí ẹ̀ yìí pé ẹ lọ mú wá ibikíbi tẹ́ ẹ bá rí. Ọ̀pọ̀lọpọ̀ yín ní ìsìlẹ̀ àmọ́ rí kẹ́ mọ́ ẹ lọ mọ́ kẹ́ mọ́ ẹ ṣe fanda fanda, àwọn kan ti sá lọ, ẹsẹ̀ wọn ò dúró. Àtúbọ̀tán alábòsí èdà alábòsí a máa lówó, wọn a máa kọ́lé, wọn a máa bímọ, àtúbọ̀tán ń kọ́. Ṣé ọba Ghandi Ògbómọ̀ṣọ́ iná ló tún dà wá mùsùlùmí rú ń bẹ̀ wọn? Wèrè tá à ń ṣe lórí social media ẹni ń kó bá wa. Ẹ fi tan náà ìsìláàmù, ẹ̀yin gangan lẹ̀ ń gbé o, lẹ̀ ń gbé súnà ànábì lọ, lẹ̀ ń gbé súnà ànábì ga. Ilé gbàgbé wá sí Sheikh Sasili Sambo ìṣọ̀kan, ẹ lọ gbọ́ ìṣọ̀kan ọ̀rọ̀ ní wàá ń ṣe lónìí ní dẹ̀rẹ̀dẹ̀ tẹ́ ń ṣe látìgbà náà, kàtàkàtà tẹ́ ń ṣe látìgbà náà lẹ́ ń ṣe lónìí.
Lọ́pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí fi dọmọ ẹlẹ́sìn mi nígbà wọn bá rí pé ẹ̀ gbádùn. Bí sì ṣe máa ń rí inú gbogbo ẹ̀sìn níbi ṣe máa ń rí wù. Ẹ lọ sí Ireland, àwọn Christian náà wọ́n máa ń bọ́ǹbù church ara wọn ṣeré ni. Torí pọ́ ọmọ tán nírọ̀ ọmọ pa ní Northern Ireland, ní British lọ́n bẹ́ẹ̀ náà, ní United Kingdom, láwọn church tí wọ́n máa bọ́ǹbù ara wọn. Bí ṣe ń rí láyé náà nu. Bí èèyàn bá ti jẹun tó yó tán, Yorùbá ní bẹ́kùnbẹ́kùn ni ọmọ wa, bẹ́kùnbẹ́kùn ni ọmọ wa. Báyìí láwùjọ Islam ṣe rí. Tí wọ́n bá wá dálẹ̀ tán, nígbà wọ́n bá ń búra wọn, tí wọ́n ń fọnra wọn, nígbà tẹ́nìkan bá wá dé, tó bá ṣe párá àtàbẹ̀ bá sọ̀rọ̀ sí wọn, àlọ́ wọn gbé àwọn bàbá, irú bàbá onítàbátì àdá 100, àwọn ọmọ wọn wá gbé hàn àwọn ọmọ ò wá gbégbà tá à ń sòsì hàn yín, kẹ́rí pé tí a ti ta láwọn ọmọ yìí, kẹ́ ẹ mọ̀ pé bíkùbílẹ̀ bílẹ̀ pé sáwọn tí wọ́n gbẹ̀yìn yín rè. Àti àáfàá àtọ́jáde tí ń sọ pé ẹranko lọ́ọ̀ni lẹ́nu rẹ̀, nígbà tí ò tiẹ̀ mọ̀ yàtọ̀ láàrin ọ̀ọ̀ni àti ọ̀ọ̀nì. Ọ̀ọ̀nì lẹ́ranko, ọ̀ọ̀ni ní ọba. Gbogbo yín wò wá gbé hàn yín. Ọ̀dà bẹ́ẹ̀ ṣe rí nǹkan kan fi Saheed Shittu ṣe níjọ́ tí ń ba Ìsìláàmù jẹ́. Ọlọ́run ṣe níjọ́ tí wàá ń ba ẹ̀yìn jẹ́, tẹ́wàá kàyín lápò bọ́ àwọn bàbá yín lẹ́sẹ̀ gbé. Ó sì lọ bọ̀, ẹni lọ lọ́bọ̀ ló kọ ta lọ lọ́hùn, ẹni lọ ló bọ̀, ó tó dé, wọ́n tó gbé ọkọ̀ fún. Àbí pàápín oore tí ń ju ẹ̀yìn àfáà náà lójú lónìí náà ni pé ẹ sàárọ̀kọ̀ ẹ lè fẹsẹ̀ rìn. Àpò oore tí ń jọ yín lójú, irú ẹ̀ lọ́lọ́run wa ni wọ́n ó ṣe fún un. Ayé tí ń wẹ̀ yín, Ọlọ́run náà ni ọyẹ ẹ̀sìn òun náà fún ká náà rí. Ọwọ́ àkúta lọ́lọ́run àti Ọlọ́run rẹ̀, ọkẹ̀yìn náà àtọlọ́run rẹ̀. So ṣé ọba Ghandi Ògbómọ̀ṣọ́ ní ń dà wá mùsùlùmí rú? Ẹ wá já padà síbi tá a ti ń bọ̀. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ńgbọ̀ wá di ọjọ́ Jímọ̀ tó lọ, à ń gbà wuyewuye, àrítẹ́ kó búlọ́ọ̀kù bì kan. Wọ́n bá ní ẹnìkan tó jẹ́ pé aláwo ni ìlọ́fẹ́ kọ́ nǹkan bẹ́ẹ̀. Ọba di ẹ̀ẹ́n yọ kọ́lé òòṣà bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́n wọ́n fẹ́ kọ́ nǹkan ni lára mọ́sálásí, lára agbá kan náà. Ẹ jẹ́ ká lọ sí Central Mosque Èkó, Lagos Island, ṣọ́ọ̀pù wà lára rẹ̀. Bẹ́ẹ̀ bá dé Kaaba, ṣọ́ọ̀pù wà bẹ́ẹ̀ pé ó tóbi dáadáa, wọ́n to ṣọ́ọ̀pù bẹ́ẹ̀ tá a ti máa ra nǹkan. Ọ̀tọ̀ ní Bètìlátík, èmi ò tí ì lọ rí, èmi ìsàlàjì bá a sáà dọ́run rí adára fàárí asáàwò documentary. Mo sì dé Central Mosque Èkó rí dáadáa, mo rajà ń bẹ̀. Wọ́n lè kọ́ ṣọ́ọ̀pù yí ara mọ́sálásí ìlú ńlá po, ṣùgbọ́n wọ́n ò fún ní gap, wọ́n ò fún ní gap, torí gbogbo nǹkan ara lùkùránì ni, ara tẹ̀sùbá ni, ara jàlábíà ni, gbogbo tó bá ní í ṣe pẹ̀lú nǹkan ẹ̀sìn. Kódà hospital ó lè wà ń bẹ̀, bí health center kó wà lára mọ́sálásí, ká máa fi tọ́jú èèyàn, ó máa ń wà bẹ́ẹ̀. Tẹ́ bá dé Mẹ́kà, tẹ́ bá dé Mẹ̀dínà, ẹ̀ bá bẹ́ẹ̀, táwọn onímọ̀ ò takò. Torí òfin àkọ́kọ́ ní tá à ń pè mọ́sálásí. Ṣé ẹ bá bi mùsùlùmí mi náà léèrè ní ìsinyìí pé mọ́sálásí mọ̀síjíìdì wa, ṣé ìrun ló kọ́kọ́ ṣáájú ni àbí ilé ẹ̀kọ́ àbí mọ́ndírásà? Ẹlòmíì ò ní mọ́sálásí, ìrun lára lọ kí n bẹ̀. Ọ̀dẹ̀ òpònú, bọ́ọ̀ bá kẹ́kọ̀ọ́ sọ́mọ̀rún ọ̀hún kí. School òun ni mọ́sálásí, ilé ẹ̀kọ́ ni. Nígbà tá a bá kọ́ ọ tán lóòótọ́ kírun. Sọ gbọ́ ló fi jẹ́ pé níjọ́un àmọ́ ní làwọn àáfàá òfin tako kíkọ́ máa ń kéwnu mọ́sálásí, bí ká kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ nu mọ́sálásí. Tẹ bá dẹ̀ ráwọn jẹ̀mọ́ wa alìsúnà tóbi tóbi wọn nu mọ́sálásí ni wọ́n ti ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ sì ni a sì fẹ́ kí ọkọ ọlọ́kọ mọ̀ bóyá obìnrin kan ń ṣe nǹkan oṣù. Ìyún ni pé tó bá tó àsìkò tí ń ṣe nǹkan oṣù rẹ̀, kò ní kọ́ mọ̀ wá kẹ́kọ̀ọ́. Èyí náà ń bẹ nínú fíkìú súnà. Ànábì ní káísọ̀ bóun máa sọ wá nínú mọ́sálásí. Aisha wa lòun ṣe nǹkan oṣù lọ́wọ́. Ànábì ní sọ́wọ́ ló fi ń ṣe.
Ṣùgbọ́n tó bá ṣe pé ilẹ̀ mọ́ṣáláṣí nílẹ̀ yẹn lóòótọ́, mo padà sí tògbómọ̀ṣọ́, tó bá ṣe pé ilẹ̀ mọ́ṣáláṣí, ibi tí wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀bù yìí sí o, ilẹ̀ mọ́ṣáláṣí tá a sì yọ̀ǹda fún mọ́ṣáláṣí ni, láàláàláàláàláà, kò lẹ́tọ̀ọ́ káwa ní pé àwa gbé fẹ́nìkan kó lọ kọ́ láì jẹ́ kí chief imam àgbàlú Ògbómọ̀ṣọ́ gbọ́. Àgbọ́dọ̀ síbẹ̀, àgbọ́dọ̀ síbẹ̀ pé ilẹ̀ mọ́sálásí ni ilẹ̀ yìí lóòótọ́ o, ilẹ̀ mọ́sálásí ni o, lára ilẹ̀ mọ́sálásí ló wà pé ibí o, ẹ mọ̀ pé kò sí bó ṣe lè wù kó rí, mọ́sálásí mọ bí ilẹ̀ wọn dé. Torí yàtọ̀ sí building tí a ti ń kírun, á níbi tá a máa gbọ́kọ̀ sí, á níwájú tata ti máa ṣe wáàsí pé bóyá láti bí sí bí yìí o, ilẹ̀ mọ́sálásí ni. Kò tọ́ tí wọ́n bá ṣe nǹkan kan bẹ̀, àwọn jàmáà mùsùlùmí tí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ tó sì jẹ́ olórí wọn lónìí olónìí tílẹ̀gbọ́n yìí, Dr. Yunus Taliat, òun sì Ayílára, òun sì ni ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Wọn wá nífẹ̀ẹ́ sí nǹkan bẹ̀ àfi ká bùn gbọ́, ẹ má dé o, torí pé ṣùgbọ́n láti pé ọjà tó wà ní ara rẹ̀ ni, tí ọjà náà wá ti fi ara sọ mọ́sálásí, ó súnmọ́ mọ́sálásí, ó wá gba ẹ̀sọ̀, á fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀, á pe àwọn, á pe ìmáàmù, á sì pe ìmáàmù, ó sì pe àwọn jàmáà tó níbo nílẹ̀ mọ́sálásí dé, níbo nílẹ̀ ọjà dé, ní tẹ́ fẹ́ ṣe bó lẹ́ ṣe ṣe ọjà o, ṣé ká ṣe fẹ́ǹsì? Tí ò bá sí fẹ́ǹsì, ká dẹ̀mákéètì ilẹ̀ tiwa, ká mọ̀. Tẹ́ bá dé mọ́sálásí ọjà àbá nìbàdàn, a ṣe fẹ́ǹsì sí àwa náà, a ní hall, a ní shop tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Old Palace Ìbàdàn. Wọ́n wá fi kinní dá méjì tó a sì gbọ́dọ̀ dá, wọ́n dá sí méjì torí pé láti wọlé Olúyẹdùn, ilé Lábọ́sìdé, àárín hall ń bẹ lọ́wọ́ ọ̀tún, mọ́sálásí ń bẹ lọ́wọ́ àlàáfíà, àárín ń bẹ náà la gbà lọ sílé Olúyẹdùn, ọmọ Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò. Hall wọ́n wá separate ẹ̀, a sì kọ́ ṣọ́ọ̀bù yìí. Ibẹ̀ láti máa ń ṣe tó bá a bá fẹ́ ṣe tẹ̀síìrì wa tá a máa ń ṣe nínú àwẹ̀, inú hall yẹn láti máa ń ṣe lọ́jà àbá, àìlónú mọ́sálásí, ilẹ̀ mọ́sálásí ni. Títí wàá la òun àti ilé Ọ̀dẹ́rìn lọ àti Old Palace ní ẹ̀gbẹ́ kejì, a ti ṣe fẹ́ǹsì rẹ̀. So Olúbàdàn wàá lè sọ pé àwọn fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ o, kódà béèyàn wú búlọ́ọ̀kù kan bẹ́ẹ̀, yóò sanwó rẹ̀, àfi tá a bá yọ̀ǹda pé máa lọ á ṣe nǹkan wa. Ẹgbẹ́ yìí ò tẹ bá dẹ̀ lọ wo yídì Ìbàdàn náà, bí yídì Ìbàdàn ṣe tóbi tó lágodi, ibi kíní táǹkì omi àwọn water corporation bẹ́ẹ̀, a ṣe fẹ́ǹsì yìí nǹkan wa po tí ò rújú, tí ń bẹ ní Agodi gate ládùúgbò mi, a ṣe fẹ́ǹsì yìí nǹkan wa po tí ò rújú. Ẹ rí i pé Chief Imam àgbà Ògbómọ̀ṣọ́ ti jáde sọ̀rọ̀ lórí pé àwọn fẹ́ ṣe nígbà tó awuyewuye jáde, wọ́n ti ń dọ́gbọ́n talẹ̀ yídì, wọ́n ń ṣe gbá kan. Wọ́n jáde, ó ṣàlàyé iye tó jẹ́, iye tó jẹ́ nì. Wọ́n dẹ̀ fi àkáǹtì ta, àwọn fẹ́ ṣe fẹ́ǹsì round rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni wọ́n ti ń tà, kìí ṣe pé ńgbà tí ìmáàmù eléyìí débẹ̀ wọ́n ti ń tà ni wọ́n ti ń wọnú rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n bá ń tẹ́ no ń tó bọ́rọ̀ bá ṣe rí ni ẹjẹ́ á sọ ká dáa fún kálukú, torí pọ̀pọ̀lọpọ̀ wa ìtawọ̀ ọmọ dálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àtàsí ń dálẹ̀ àsí nínú ìlú Ògbómọ̀ṣọ́ sọ́tọ̀ sọ́sọ́sọ́sì gbogbo oyún ní lọ ń bẹ̀, torí pé ṣé ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ẹnu ń kùn iná ìlú òní wọ́n lọ mọ́ talẹ̀ yídì, ẹni tá a fẹ́ sun jẹ tí ń fipó rárá kàn iná fi wá sọ pé iye báyìí ni ilẹ̀ yẹn dé, àwọn ó ṣe fẹ́ǹsì ẹ̀ kí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ kí wọ́n máa dáwó. Now káwá wo bí ibi jímọ̀ yẹn wà, ọjà ń bẹ ń bẹ léyìí tó sì pọ̀jù ní pé ní ọjà àwọn mùsùlùmí ni wọ́n ń bẹ ń bẹ. Àmọ́ ìmáàmù ti ṣe wáàsí, ó ti ṣe wútúbà ipe gbogbo ète Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni láti sọ Ògbómọ̀ṣọ́ di ilẹ̀ Christian. Ìyẹn ni pé ọjà yẹn, tẹ́ bá tún ọjà yẹn kọ́, ẹgbẹ́ lọ́dọ̀ tí wọn náà gba bàbá tó ṣe pé kò fẹ́ràn àwa mùsùlùmí, yóò sọ ọjà yẹn, àwọn Christian ni wọ́n ó pè fún. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní gbé. Ìmáàmù náà ti bọ́ta lórí múmbà. Mo sì ti sọ, ẹ bá ìmáàmù sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ ìlú kọ́ lèèyàn ń sọ lórí múmbàrí, ṣùgbọ́n gbà tíjọba wa lajúlẹ̀ tí wọn ò ṣòfin, ó stand embarrassment. Tí wàhálà bá dẹ̀ délẹ̀, tí wọ́n wó di wàhálà, kí wọ́n tó kan ìmáàmù lára, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú ni ó ti fara gbá, dúkìá ìlú ni ó ti fara gbá. Kábíyèsí wa gbéra, Ọba Ghandi gbéra, ọ̀dà sọ̀rọ̀ ìlú ni sáwọn ọ̀rọ̀ ti ka àwọn ọlọ́jà. Ọ̀rọ̀ tó bá ti ka àwọn ọlọ́jà, ọba ló ní ọjà. Ẹ jẹ́ n lọ yọjú sí wọn, àwọn èèyàn mi ni. Gbogbo aláṣẹ bí bàbá ṣe ń bọ̀. Ibi tó kọ́kọ́ bà mí nú jẹ́ nígbà kábíyèsí ń bọ̀, wọ́n débì kan, wọ́n bá àwọn èèyàn. Kábíyèsí ló ẹsẹ̀ wá ń bá wọn sọ̀rọ̀ tí àwọn eléyìí ò lè kí ọba. Ẹ wo bí wọ́n ṣe dá ìlú sí méjì pẹ̀lú ọ̀tẹ̀ àtàbòsí tí wọ́n dúró, tí wọ́n dúró go, tí wọ́n wo ọba. Tá a sì ti gbàgbé pé ẹni tó kú òun bẹ̀ mùsùlùmí ni, tí àwọn Kírísítẹ́nì ò sì bá wa rí fín. Wọ́n wá débẹ̀, kábíyèsí wá sọ̀rọ̀. Àwọn ń gbọ́ tí wọ́n ń wí báyìí, àwọn ń gbọ́ tí wọ́n ń wí báyìí, àmọ́ kò rí bẹ́ẹ̀ o. Èyí náà wo bíbí ṣe wà, pákó kọ̀ńténà kankan lẹ́ ń lò, a fẹ́ tún kọ́. Tá a bá sì ṣe tẹ́, ẹ̀yin náà lẹ́ni ìṣọ́ yín. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ gbà kì í rí bẹ́ẹ̀. Èmi ò báwọn èèyàn náà wù torí tá a ti rí rí ni experience làwa fi ń sọ̀rọ̀. A kọ́ sọ̀tàn lọ́pọ̀lọpọ̀ bòmíì, àwọn tá a gbà sọ lọ́wọ́ wọn, wọn èé rí sọ̀ mọ́. Kódà bí wọ́n lọ ilé ẹjọ́, wọn ò ní í jẹ́. Nígbà wọn bá dá pé sáàmù pé adúrú owó báyìí ni wọ́n ná, kínní báyìí ni nǹkan kan, ẹ̀yin náà lọ sanwó tówó tá a dẹ̀ gbé lẹ̀, agbára wọn ò ní í gbé. Tàbí ìgbà míì á fún àwọn míì lọ́wọ́ iwájú, àwọn tó ti wá sí pé àwọn wọn ti ń lo bẹ́ẹ̀ bọ̀ nínú òjò, nínú ẹ̀rùn, á lọ fi wọ́n sọ́wọ́ ẹ̀yìn. Kìí jẹ́ kọ́pọ̀lọpọ̀ ìrírí tọ́pọ̀lọpọ̀ ti rí, kìí jẹ́ wọ́n ó nígbàgbọ́ ní irú nǹkan bẹ́ẹ̀. Àmọ́ wá tó kíní ó tó kéjì, ká dúpẹ́ ọba lọ. Ọba lọ nígbà kábíyèsí débẹ̀, wọ́n sì ṣàlàyé. Ẹ̀yin náà wo bíbí ṣe rí, ọ̀tọ̀ tí wọ́n sọ, á ṣe wá fi bí ìkọ́lé òòṣà. Ògbómọ̀ṣọ́ ti nílé òòṣà tiẹ̀, mọ́sálásí ní àwọn ṣọ́ọ̀ṣì wà, mọ́sálásí wà ń bò míì. Ní tá a fẹ́ ṣe ní, ní tá a fẹ́ ṣe ní. Nínú àwọn tọ́lọ́ ń bá dẹ̀kẹ́ nínú ọmọ ìlú, tó bá ti di pé ọ̀rọ̀ ìlú àbọ̀rọ̀ ọjà, kò Muslim ní o, Christian ní o, olórìṣà ní náà ló lè dá sí i. Ní tá a fẹ́ ṣe ní. Ṣé gbogbo àwọn tá à ń pera wa mùsùlùmí tá à ń bẹ lọ́jà náà là ń kí wákàtí 5 wá pé? Tá a fẹ́ ṣe ni. Kábíyèsí ń sọ̀rọ̀ lọ́wọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bú kábíyèsí lẹ́yìn, débi pé wọ́n wá ń ju òkò. Tẹ́ bá dẹ̀ wò gbà tí kábíyèsí ń lọ, ọlọ́pàá mélòó, àwọn èèyàn mélòó ló tẹ̀lé kábíyèsí? Tí mo fi kí kábíyèsí kú ewu. Ọlọ́pàá mélòó, èèyàn mélòó ló tẹ̀lé kábíyèsí? Ọjọ́ orí ń bẹ ń bẹ, kábíyèsí ti lé ní 60 years báyìí, wọ́n ti ṣe 60 years. Ọjọ́ orí ń bẹ ń bẹ. Àbọ̀mọdé lẹ pé kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni, bàbá ni wọ́n jẹ́ fún wa. Ọjọ́ orí ń bẹ ń bẹ, ìtẹ́ ń bẹ ń bẹ. Lẹ bá mú òkò lẹ ń jù lu ọba Ògbómọ̀ṣọ́, ẹ̀ tó ti fi rẹ́kọ̀dù míì balẹ̀. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ tẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ lè jẹ dágòrò. Ẹ má rò pé tẹ́ ẹ ṣe rí láyé àwọn Àgbẹ̀kọ̀yà lélẹ̀. Béèyàn bá dán wò, yọ lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ kábíyèsí lóko. Àwọ̀ wàá máa retí ọ̀la jímọ̀ ọ̀la. A fẹ́ mọ tí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ sọ lórí àwọn tó ṣerú ẹ̀ àti kí ni ìdájọ́ ṣẹ̀ríà Islam lórí àwọn tó ṣerú ẹ̀. Lórí àwọn tó ṣerú ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ bí ilẹ̀ mọ́sálásí dé, ẹ jẹ́ ká mọ bí ilẹ̀ ọjà wà.
Ìyún nǹkan ẹjá mọ bí ilẹ̀ mọ́sálásí dé, ẹjá mọ bí ilẹ̀ ọjà wà níta fẹ́ síbẹ̀. Tó bá ṣe pé ilẹ̀ mọ́sálásí ìlàlá fẹ́ tó ṣọ́ọ̀bù sí, kò dáa o, wàláì kò dáa, ẹ má kọ́ mọ́ dà lóru. Ṣùgbọ́n tó bá ṣe pé ilẹ̀ ọjà ni, tó ṣe pé ọba ló ní ọjà, ṣùgbọ́n ìyún náà tó wá ní ọwọ́ local government inú. Tó bá ṣe pé ilé ọjà ni, àti mọ̀ pé ilé ọjà ni, ọba ló sì ní ọjà. Tó bá ṣe pé àti fẹ́ǹsì ọjà yìí pọ̀ mọ́ ààfin àti mọ́sálásí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tó bá ṣe pé lórí 10 acre ní gbogbo ààfin, àwa ti fẹ́ǹsì ẹ̀ pé ẹni tí ó bá wọnú ọjà, ẹni tí ó wọnú mọ́sálásí, ẹni tí ó wọ inú ààfin, inú ààfin sọ̀hún ló wà, ṣe pé ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n fẹ́ǹsì ààfin ti dá dúró, àti gé síta, àti gé mọ́sálásí, àti gọ́jà síta. Ó wá gbọ́gbọ́n, ó gba sùúrù. Tó bá ṣe pé ọjà ni tá a sì ti ná tipẹ́, tó sì ti wà nínú gẹ̀sẹ́ẹ̀tì local government àti ti state, local government gbọ́dọ̀ gbọ́ o, àfẹ́ tọ́jà kọ́ o, ẹ jẹ́ àtẹ̀ lófin o. Irú ẹ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa nídò. Kábíyèsí wa onídò Gbádéwọ̀lú, olóríire ọba, nígbà transformer wa bàjẹ́, èmi ò tí ì kó dédò ńgbà náà, ẹ lọ rántí mo ṣe fídíò ń lọ bí ọdún 4 báyìí. Kábíyèsí ló fowó ara rẹ̀ ra transformer sílùú. Ìlàjú dẹ̀ ni kábíyèsí ń gbé. Ìdó tóbi gan, láti ibi tí ààfin onídòó wà sí ìgboro Òdó, bí 30 ìṣẹ́jú lẹ́ẹ̀fi wa ọkọ̀ débẹ̀. Àwọn èèyàn wá rí i pé kábíyèsí, ó yẹ kẹ́ ẹ ti máa bọ̀ láàrin ìlú. Ó tún fowó ara rẹ̀ ra ilẹ̀. Nígbà tí ó ra ilẹ̀ yẹn bí ọdún bíi 2 sẹ́yìn, 26 million sí 28 million ní kábíyèsí ra ilẹ̀ yẹn. Wọ́n wá ń kọ́ ààfin. Ẹ mọ́ wo ibi tí wàhálà ti dé o. Kábíyèsí lọ ta òtẹ́ẹ̀lì rẹ̀ tí ń bẹ lẹ́kọ̀ọ́. Ó ta òtẹ́ẹ̀lì yẹn níbi 300 million láti fi lè kọ́ ààfin fún ìlú, kí ìlú ó lè dùn ún rí, kóun ó sì lè wà láàrin ìlú, torí pé wọ́n ń fa wàhálà ẹja lọ sílé kábíyèsí láàrin ẹ̀mọ̀. Ó dàbí Ìbàdàn náà nínú ìsìn bẹ́ẹ̀ ni, torí Ìbàdàn tóbi. Ṣẹ́wá tẹ bá tó dọ́dọ̀ kábíyèsí, ilẹ̀ Ẹ̀dó sì tó lọ dé odò Ògùn o. Ẹ tún rìn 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 kẹ́ tó lọ dọ́dọ̀ odò Ògùn. Ok, bàbá, ẹ máa bọ̀ láàrin ìlú. Ìlú ni ò sì lówó lọ́wọ́ yìí. Kábíyèsí wá wò pé kí lòun lè ṣe. Ọ̀dà, Ọlọ́run ti fún wa láyé, ní tó kù láyè ká fi sin ìlú. Ọba ta òtẹ́ẹ̀lì ẹ̀ lẹ́kọ̀ọ́, òun ló wá fi ń kọ́ ààfin náà. Bá bẹ̀rẹ̀ ìní sùnmọ̀mí tí wọ́n gbé ńgbà kan, àwọn wa góòlù ṣàpè táyé ọ̀bá ti mọ ibi téèyàn ti ń rí owó, wọ́n lè kọ́kọ́ ní sóògùn owó ni. Téèyàn ọ̀bá lọ, oríṣiríṣi nǹkan wọ́n mọ̀ lẹ̀ mọ́. Ṣé wá rí ààfin kábíyèsí nì tá à ń kọ́ lọ́wọ́? Tẹ́ ẹ bá débi ààfin, èèyàn ṣàdúrà fọba wa. Ààfin kábíyèsí tá à ń kọ́ lọ́wọ́ nì. Ẹ má bínú o, àwọn ilé má fẹ́ àwọn ààfin kábíyèsí tá à ń kọ́ lọ́wọ́ ní ọjà inú gáràjì àwọn onímọ́tò láti máa ń ná ọjọ́ ọ̀run ọ̀run tá à ń ná nídò. Kábíyèsí tó wá wò pé ṣèbí ₦300 million la ta òtẹ́ẹ̀lì, afẹ́ ná fúlù ni. Ọjọ́ iwájú ọ̀nà wọn ń ṣe yìí, àwa láti ní wọ́n mọ̀ gbé ọ̀nà gba ẹ̀yìn ìlú, wọ́n fẹ́ẹ́ fẹ́ títì express ní ń ló ti Ìbàdàn lọ sí ilẹ̀ Ìbàràpá tó pẹ̀lú wà lẹ́yìn ọ̀kọ̀ọ̀kọ̀ kan. Ẹja wá bò míì ká gbé ọjà sí. Kábíyèsí wa lọ ra ilẹ̀ 4 6 acre. Kábíyèsí lọ ra ilẹ̀ 6 acre. Nínú 6 acre, kábíyèsí tó fi 2 acre ṣe sàárà wọn fáwọn èèyàn. Ń bẹ nínú àwọn road safety tí kábíyèsí nígbà ó wọ àwọn káwọn náà nílẹ̀ nídòó, kábíyèsí fún wọn lẹ̀. Tèmi mọ road safety méjì tí kábíyèsí fún nílẹ̀, torí mi ṣèwádìí mi dáadáa ní pé tá a bá ń gbọ́ ọ̀rọ̀, ká ṣèwádìí. 4 acre yòókù, ẹja fi ṣe ọjà. Kábíyèsí gbé katapila lọ, wọ́n lọ bóònù ẹ̀, wọ́n ti wá wà lórí ẹ̀ látọdún tó lọ. Gbogbo aláríjọ́ tí wọ́n kọ́kọ́ ná ọjà ìgbàrà, mo lọ cover rẹ̀. Ìgbà náà láríjọ́ náà tí mo lọ cover ọjà yẹn, torí kábíyèsí pàpàdé ẹ̀rí pé gbà mò ń cover lọ́wọ́ tẹ́nìkan dé, òun ò mọ̀ mí, òun rò pé bóyá ẹ̀pẹ́ lómi ọ̀dẹ̀ mọ ìlànà ẹsẹ̀ pé ká wá gbàṣẹ, wọ́n ń nájà lọ́wọ́. Béèyàn bá ń ṣe nǹkan tó bá ti jẹ́ nǹkan ìlú, Oníròyìn ó wà, yóò wá ṣiṣẹ́ tiẹ̀, yóò wá ṣiṣẹ́ tiẹ̀. Yálà ẹ pé ẹ pé o gbọ́dọ̀ wá ṣiṣẹ́ tiẹ̀. Ẹ wo bí ibẹ̀ yẹn ṣe kún lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n tó pàpà gbé sùnmọ̀mí dìde pé ibi tí mọ́tò tó ṣe pé tí mọ́tò bá lọ báyìí, mọ́tò ọmọ tẹ ọjà mọ́lẹ̀ náà ni wọ́n dá padà sí. Ṣùgbọ́n wá pé méjì náà nígbà táwọn èèyàn wá bá mi, mo ní bẹ́ẹ̀ ni. Tó bá ṣe pé kábíyèsí ò tí ayé tá à ń lò, local government chairman ńlò lórí Ìdó local government. Àwọn ọba tí ń bẹ ń bẹ pọ̀. Àwa la ní dọ́mí àjò wọn lọ́ba tiwọn, àkùfò lọ́ba tiwọn, aláwọn ọba láwọn baálẹ̀ tó ń kálukú sì mọ báńdìrì rẹ̀. Local government chairman, torí pé ọjà yìí ti wọnú gazette, local government chairman gbọ́dọ̀ mọ̀ pé tó a fẹ́ gbé ọjà láti bí wá sí bí. Ntí ọwà kù ni pé ọjà yìí, ṣé ọjà tiẹ̀ ni tó gbé tíwọ náà bá wá lọ tán, tìdílé rẹ ni, àbí ti ìlú, àbí tìjọba, àbí bó ṣe wà tẹ́lẹ̀? Tó bá ṣe pé kábíyèsí bá nígbà ọjà yìí èmi mo ní o, local government ò ní gbà, torí pé tí bàbá bá dàgbà, tí wọ́n bá dògbò, àwọn ọmọ rẹ̀ ọmọ lọ́jà bàbá àwọn ni. Bẹ́ẹ̀ ọjà àlú tá a sì ti ń ná kí wọ́n tó bí bàbá yín ni nínú. Ṣùgbọ́n bá ṣe pé kábíyèsí bá fẹ́ dá kábíyèsí wa táwọn wí wọ́n lọ́jà nílàjú, ẹ̀rí pé kò sí wàhálà ń bẹ̀. Sí ìlàjú tẹ́lẹ̀ nígbà wọ́n ń ṣe lè tí wọ́n fẹ́ gbà wọ́n kọ́ lọ ṣèyẹn sí ìlàjú. Àmọ́ ńgbà tí ìlú wa ń rọlẹ̀ pẹ̀sẹ̀ ẹ̀tọ́ ẹ̀sẹ̀ àwọn tó yẹ ń yé àwọn èèyàn náà fẹ́ fi wá ṣe lè padà. Local government ò ní gbà kí kábíyèsí ó forúkọ ara rẹ̀ sí. Tí wọ́n bá pè ní Ìdó market, local government ò ní jiyàn, torí pé ọjà àjọ náà àbá fẹ́ ṣe nǹkan nílùú, àwọn kan náà wọ́n máa ń filẹ̀ ẹlẹ̀ tí wọ́n sì máa ń yọ̀ǹda rẹ̀ fúnjọba fún dàgbàsókè ìlú ibẹ̀ nu. Torí ó dàbí ààfin tó bá ń kọ́ náà ni. Ààfin ọba ń bẹ, ààfin ìlú ń bẹ. Tọ́ba bá kọ́ ààfin tí ọba yọ̀ǹda rẹ̀ fún ìlú, tó ṣe pé gbogbo ohun tó ṣe rẹ́ kọpì ni, sí ọ̀fọ̀ ni, plan ni, orúkọ tiẹ̀ personally ló ń fi sí, tí èso orúkọ ìlú, kìí ṣe ààfin ìlú. Irú ẹ̀ ní tá à ń lò ń bàdàn tẹ́lẹ̀. Ààfin ọba là ń ní bàdàn, àṣẹ̀ṣẹ̀ láàfin ìlú ni èyí tá a ní tẹ́lẹ̀ nítọ́jà bá tá a lò. Ibi tí ọ̀rọ̀ ti yá àwọn èèyàn nu iná lọ́wọ́ àṣẹlẹ̀ yìí pé tí wọ́n ṣe pé wọ́n fẹ́ tó bẹ̀ yẹn kọ́ ọjà l'Ógbómọ̀ṣọ́, local government gbọ́dọ̀ mọ̀ sí, wọ́n dẹ̀ gbọ́dọ̀ approve ẹ̀. Tí local government náà bá mọ̀ sí, yóò jẹ́ kí governor ó gbọ́. Tí governor bá gbọ́ bóyá ok, ẹ fẹ́ ṣe nǹkan báyìí, àwọn ọ̀dà tẹ́ fẹ́ ṣe ní ìtawà náà lágbára ni, local government táwa náà lágbára ni. Tọ́ba bá ní àdá àti ìlágbára, ọba lè nítò àwa aláwọ̀ èèyàn tá a lè pè, àbẹ́mi náà lágbára rẹ̀ tí mo lè ṣe. Local government ọgbọ̀n sí ẹjẹ́ àjọdé. Ibi tí ọ̀rọ̀ wà láàrin tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nù, láàrin tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ihun tó kù tá a fẹ́ ni wípé ẹjẹ́ àmọ́ boundary ń bo ni mọ́sálásí Ògbómọ̀ṣọ́ dé. Ẹjẹ́ àmọ́ boundary, ẹ mọ̀ mọ́nú ilé Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n bá ṣe pé ọjà tọ́jọ́jọ́ ọba ó kù láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti local government chairman. Mo rò pé local government márùn-ún la ní l'Ógbómọ̀ṣọ́. Ó kù láàrin àti local government chairman tíbẹ̀ yẹn bá ń bẹ ní abẹ́ rẹ̀, a fẹ́ tún ọjà yìí ṣe. Ẹ̀ ìtẹ́ ká tiẹ̀ dúpẹ́ nígbà wàá wà lẹ́kọ̀ọ́ àwa ríran wo nígbà ilẹ̀ ọba mọ́ báyìí láti gbọ́ òru ní ọjà tí ń jóná o, wọ́n lọ sọná sí torí pé wọ́n fẹ́ tún kọ́ kọ́tán ìbẹ́lẹ̀ ní lọ. Nígbà bá sì sọná sí tán, ìjọba ò ní ẹ ṣe sùúrù o kankan, àwọn fẹ́ tún kọ́, àwọn fẹ́ ṣèwádìí tó kọ́kọ́ faná, àwọn fẹ́ tún kọ́. Orí èèyàn lẹ́wà tẹ́rì tí wọ́n ti kọ́. Nígbà bá kọ́ tán, wọ́n bá gbowó lé. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń ṣèyàn náà, wọn ò lè bọ́ nínú ìbínú Ọlọ́run, torí ẹ̀ dáhùn èèyàn ń gbèsè. Kò sí tó burú pé tí ìlú bá rí bákan, kí ìlú ó ní lọ síwájú. Mo rántí ńgbà tí wọ́n ní à ń gbọ́ awuyewuye pé wọ́n fẹ́ la títì òkè wa Òkè Adú tànà, ilé rẹ̀ wọn báyìí, ẹgbẹ́ Ayọ̀bámi Goldsmith, ẹ bá ti kọjá Ayọ̀bámi Goldsmith sálẹ̀ díẹ̀ báyìí nílé wọn wà. Wọ́n wá, bàbá wa sọ pé à kí ni kódà títí tí bá fẹ́ jẹ léèmí kọ́ jẹ́. Ọwọ́ ayé àwọn èèyàn bàbá ní kí ni pé so torí tèmi ni Ìjọ wàá ṣe ìran tí ń bọ̀ lẹ́yìn láǹfààní. Gbèsè títí ń bẹ́ ń bì tẹ́lẹ̀ sí báwọn ilé àwọn kan wọ́n wó tẹ́ fi ṣe ìtẹ́ ṣe náà tẹ́lẹ̀ ńgbà kan. Ìlọsíwájú gbọ́dọ̀ bá ìlú, ìlọsíwájú gbọ́dọ̀ bá ìlú. Nígbà ayé Governor Isiaq Abiola Ajimobi, láti gate lọ dé Bodè Gbọ̀n, ilé kan ṣoṣo ni ò ní ṣọ́ọ̀pù ńbẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ẹ́ fẹ́ títì yẹn, ẹ̀bẹ́ pọ̀ ni. Ìbéèrè tẹ́mi jẹ́ bí wọ́n ni pé gbogbo àwọn tó jẹ́ pé ilé tí wọ́n kọ́kọ́ kọ́ yẹn sọ, àwọn tí wọ́n ti ń tún ta ní ìsìn, kò sí landlord kankan ń bẹ̀ mọ́, àwọn tó jogún ilé yẹn ni. Èyí ní kú òlé bàbá mi ní í ṣe kú pò kété. Ìlọsíwájú gbọ́dọ̀ bá lù ú. Láwọn orílẹ̀-èdè tó ti làmìlaka, wọ́n láfojúsùn ọdún 50 ọdún, 50 years, a fẹ́ fi tún gbogbo àwọn ilé ìwó, a fẹ́ fi tún gbogbo báyìí ṣe. Èmi tẹ́yìn lẹ́ẹ̀gbà kíjọba ó ṣe iná ẹlẹ́wàá máa ta lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ lọ wò láti bus stop dáàlì wò ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí ń bẹ́ títì ń lọ dé bẹ̀rẹ̀ ni wọ́n ti ń tà tí wọ́n ti ń tún kọ́. Ṣùgbọ́n àní fẹ́ gbà kíjọba ó jókòó kí wọ́n ó ṣe é níbo ni títì ọgbà. Gbogbo tí wọ́n tún kọ́ náà, iwájú wọn ń ṣe, agboolé sì ti wó tán. N tó kù tá a ṣe ni wípé ẹja mọ ibi tílẹ̀ mọ́ṣáláṣí dé. Lójú ní tá à ń sọ yìí náà, ẹ mọ̀ ráwọn míì tó bá jẹ́ igun ti Chief Imam Ògbómọ̀ṣọ́, à ń bú wọn ni. Ẹ mọ̀ lẹ́lòmíì náà tó bá jẹ́ igun ti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, à ń bú wọn ni. Ṣùgbọ́n òfin àti ìlànà àti bó ṣe yẹ kó rí láàsọ. Ẹ̀wọ́n tó bá wá gbọ́ wa, tó ṣe pé ibi tó ti ń gbọ́ wa ni wá para balẹ̀ lọ wo ètò láti bẹ̀rẹ̀ lórí Facebook page Ìtàn Yorùbá ni àbí lórí YouTube channel Ìtàn Yorùbá, yóò lè yé ọ. Ẹ já mọ ibi tí ilẹ̀ mọ́sálásí dé, ẹ sì já mọ ibi tí ilẹ̀ ọjà dé, ẹ sì já mọ bó ní ibi tá a fẹ́ kọ́ ọjà sí sára ilẹ̀ mọ́sálásí. Tó bá ti pẹ́ lára ilẹ̀ mọ́sálásí ni ìní ọjà yẹn wà, tó sì pé lára ilẹ̀ mọ́sálásí ni ọ̀rọ̀ wà. Ṣùgbọ́n tó bá ṣe pé ilẹ̀ ọjà ó yàtọ̀ sí ilẹ̀ mọ́sálásí, ọwọ́ bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló wà. Ṣùgbọ́n kíkọ́ rẹ̀ náà, local government chairman ló mọ̀ sí. Bí bẹ́ẹ̀ kọ́, fáwọ̀ ni wàhálà táwọn fà náà là ń fà yìí. Tó bá ṣe pé lọ́wọ́ chief imam, níbi báyìí ló dé, bí báyìí ló dé, àmọ́ ilẹ̀ ilé náà ilẹ̀ mọ́sálásí ni, tá a bá mú mọ́ra wọn yóò lè gbà tá a fẹ́ ṣe. Ọwọ́ àgbà ká fi ẹ̀sọ̀ ṣe. Muslim committee ń bẹ fún mọ́sálásí, àwọn olóyè ẹ̀sìn ń bẹ. Ṣùgbọ́n gbà ló bá ti dá méjì, bó ní lọ sílé nílọ síwájú. Ẹ jẹ́ ń lè kàn sí wa. Gbogbo wa là ń mú mi ya. Wọ́n ń sí omi ní mọ́sálásí Jímọ̀ Ògbómọ̀ṣọ́ náà, gbogbo ilé ní romi o. Nígbà tí ọba Ghandi dé, omi ẹ̀rọ Ògbómọ̀ṣọ́ tó ti bàjẹ́, ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló gbé 20% ilẹ̀ nu owó. Wọ́n wá pé àwọn èèyàn káàkiri, èmi ti gbé 20% ilẹ̀, ọ̀ya oní 1%, oní 2%, oní 3%, oní 10%, oní 20%. Wọ́n ti ṣe omi ní ìsìn, omi ń yọ l'Ógbómọ̀ṣọ́. Ìlú Ìbàdàn gẹ́gẹ́ tó jẹ́ kápítà, àrùn omi ẹ̀rọ kò sómi ẹ̀rọ ládùúgbò mi. Tí gómìnà bá jáde ńlé rẹ̀ fánfánfán, ẹ mọ̀ gbọ́ ńlé bàbá mi. Ọdún 8 tí Ajímọ̀bí lò, ẹ̀ẹ̀kan péré làárọ̀ mi tó jáde. Kò sómi ẹ̀rọ mọ́, bọ́ owó àtomi kànga là ń gbẹ́. Ọba kan wá dé, ọwọ́ àṣẹ tí ìlú Ògbómọ̀ṣọ́ lómi ẹ̀rọ, a sì gbáriwo torí wípé kò síbi tá a lè gbé sí pé tó omi ẹ̀rọ tó fẹ́ ṣe o, àwọn Kírísítẹ́nì kan ní ọmọ fún lómi o, wọ́n fẹ́ ṣe torí pé kábàá lè mọ̀ pé àwọn Kírísítẹ́nì lówó ni o. Àgbáriwo ń bí eyín. Kí láriwo ṣe wá ṣẹlẹ̀ lọ́rọ̀ ọjà? Torí pé ó ti débi tí ó ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ọ̀dọ̀ àwa mùsùlùmí àti ìmáàmù. Mo wá ń rọ àwa àgbààgbà Ògbómọ̀ṣọ́, ẹ pa àwọn ọmọ yẹn, ẹ kìlọ̀ fún wọn. Ìlú tí wọ́n bá ti ju ọba lóko, ẹ lọ wo inú ìdílé àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n ti ju ọba lóko, ẹ lọ wo inú ìdílé àwọn ẹni bẹ́ẹ̀. Ìgbà lómi lè ní bẹ́ẹ̀ náà sólúwo, ẹ lè sọ pé yóò lè ṣe bẹ́ẹ̀ sólúwo wa. Kódà kínní ni tòun àtolúwo ṣé igbákejì ajá náà sì kọ́ ni yídì gan wọ́n tiẹ̀ ti jọ fati wọn.
Tolúwo ní Bọ́bì ìlú ọ̀lẹ́ àjọjẹsẹ̀ Anthony Joshua, Joshua, Joshua. Orí múmbàdí náà ní kábíyèsí Olúwo ti ń sọ̀rọ̀. Gbogbo wa la sì máa ń lọ sí yídì ìlú. Àárí ọba kan tó bọ́ sórí múmbàrí ní yídì rí tí ń sọ̀rọ̀, tó di yí pé ibẹ̀ náà ni kábíyèsí Olúwo ti sọnù fídíò yín pé ẹ̀yin rọ́bítà, ẹ kúrò ní mọ́sálásí Olúwo, ẹ kó kinní yín lọ bòmíì, iná fi da Ìsìláàmù wòrú dọ̀la. Ṣé ọba Ghandi náà lèyùn tí igbákejì àjálẹ́sìn náà ní pé Olúwo fẹ́ gbàyàwó òun ni? Irọ́ tiẹ̀ lèyùn, irọ́ lèyùn. Olúwo gbogbo alamọ̀ pé gbogbo nǹkan mọ ọmọ Olúwo. Àwọn tẹ bá ní kí n sọ̀rọ̀ Olúwo, gbogbo ibi tí mo lè sọ̀rọ̀ Olúwo sí, ẹ̀yin gba obìnrin olóbìnrin, ẹ̀yin gba ilẹ̀ onílẹ̀, ẹ̀ yọwọ́ Olúwo kúrò ńbẹ̀, ẹ̀ yọwọ́ bàbá kúrò ńbẹ̀. Gbogbo ẹ ti mọ̀ èbúté lè bú Olúwo, gbogbo wa la rí. Bẹ́ẹ̀ bá pe bàbá ní máàlìà, àgùntàn tí ó jiyàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni privacy òǹkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Olúwo lè máa mu ọtí, Olúwo lè máa mu igbó, kódà kó tó mu tó jugbó lọ, tí ọba ti wá ṣe ní gbangba. Àmọ́ ẹ wá gbé kámẹ́rà bẹ́ẹ̀ nìkan lọ́ wá lọ fídíò ẹnu kọ̀rọ̀ yàrá rẹ̀. Ọlọ́run náà ni ẹ má sọ kọ́kọ́ ara yín, Ọlọ́run ni ẹ má sọ kọ́kọ́ ara yín. Sòkè bá rò pé wọ́n lè ṣe bẹ́ẹ̀ sọ, wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ Olúwo náà. Gbogbo fídíò yẹn ń bẹ, fídíò yẹn ń bẹ. Bá sì lẹ fẹ́ rí àá tó fi hàn yín tó pé yídì gan ni wọ́n ti ṣe sólúwo. Ṣùgbọ́n ẹ máa wà túbọ̀ tá àwọn tí wọ́n bá ṣe rú ẹ̀, máa wà túbọ̀ tá àwọn bí Olúwo ṣe ń ṣeun, tọ́pọ̀lọpọ̀ tólúwo ń sọ tá a fẹ́ tínú wa ò dẹ̀ dùn sí. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ pé ká mú òkú ká lẹ̀ mọ́ ọba mọ̀dàn wò. Mọ̀dàn wò. Àwa máa retí útúbà ìmáàmù lọ́la lórí àwọn tó ṣerú eléyìí. A sì fẹ́ ká mọ̀ níbo nílẹ̀ mọ́sálásí dé, níbo nílẹ̀ ọjà dé. Mo wá rọ bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, inú burúkú làgbà ní, àgbà yìí lọ́rọ̀ burúkú lẹ́nu. Ọlọ́run ti jogún yín fún yín. Oníwèé ni yín, bíbí ire ni yín, ọmọ ọlá ni yín, ẹ sì kàwé. Ọlọ́run tó wá fún yín lówó tí kì í bá ṣe pé ẹ fẹ́ sìnlú, ibi tẹ́ ẹ̀ ń gbé síbi tẹ́ ẹ wà lónìí. Torí èmi àmọ́ tiẹ̀ mọ́ wà àwọn ọba tó bá lówó lọ́wọ́, iná ló fi jẹ́ pé bàbá mi Olówù Kúta Màkámà, nígbà wọ́n di Olówù tán, wọ́n sáré tún ààfin yẹn kọ́ ni. Láàfin ìlú wọ́n tún kọ́, wọ́n tó ṣe ibi tí ẹlikópítà ọmọ bà sí ń bẹ̀. Níjọ́ tí bàbá gbé tó yẹ pé ẹlikópítà wá láǹdì síbẹ̀, àwọn kan bẹ̀rẹ̀ sí ní fẹ́nu àbọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni. Níjọ́ tí ẹlikópítà kọ̀ọ̀kan láǹdì sí Ìbàdàn náà, bó ṣe jà wá lójú nu. Nígbà wá wà ní kékeré tí àwọn èèyàn bá ń wá gọ́vnà bọ̀, bóyá àwọn ààrẹ ni, ibẹ̀ wọ́n ti fi ṣe kinní ní ìsìn báyìí, wọn ò lè jẹ́ kí ẹlikópítà wọ́ bà bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti fi ṣe ìrántí àwọn sójà. Ibẹ̀ ẹlikópítà bíi mẹ́ta ni ó wà bá tó gbé wọ́n ti ṣe é bẹ́ẹ̀. Àwọn tó ti ṣèjọba wọ́n mọ tí wọ́n ṣe, ibẹ̀ ni ó bà sí. A wà á pé a lọ wò ní tá a bá rírí náà là ń pé wò. Ọ̀dà ṣé a lè máa pé wo fóònù ní ìsìn, ṣùgbọ́n tí iPhone 16 tó jáde, a pé wò tá a bá rí lọ́wọ́ èèyàn, àjá wò kí ló tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ló ṣe rí, a tún pé wò ó ní 15 ó tún máa wò. Bí ọkọ̀ kan bá jáde tó bá kọjá, gbogbo náà là á tẹjú mọ́. So téèyàn bá rírí náà, ìjọ tí pléènì ọkọ̀ọ̀kọ̀ bà sí ilẹ̀ Yorùbá, gbogbo ayé náà ni ó rí. Ìjọ ibi tí pléènì sí ọkọ̀ já sí lẹ́kìtì State, tí pé pléènì ọkọ̀ọ̀kọ̀ já láfíríkà lẹ́kìtì State, ibi tó já sí gbogbo ayé náà lórí. Bàbá wa Ọba Ghandi Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ti kẹ́yìn. Inú burúkú làgbà ní, àgbà ìlọ́rọ̀ burúkú lẹ́nu. Ọmọ ìlú ni wọ́n, kò sí tẹ́ ẹ fẹ́ gbàgbé kẹ́ ẹ fi wọ́n gégùn. Kò dàrú ń gbà àwọn bàbá yín, ẹ mẹ́jọ dàrú ń gbà tiyín. Ọ̀rọ̀ ti gbẹgẹ́. Gbogbo ohun tí wọ́n ń ṣe, wọ́n ń lọ mẹ́sìn. Ẹni gbà tẹ́ ẹ somi, èèyàn mélòó ló pariwo pé Ṣọ̀ún ló somi tí gbogbo Ògbómọ̀ṣọ́ fi ń rómi lò ó? Àgbọ̀ lórí social media. Àwọn ọ̀tá yín ò ní gbẹ̀yìn kí wọ́n dúpẹ́. Chief Imam wa ò jáde kí wọ́n ní adúpẹ́, bàbá wa Ṣọ̀ún wọ́n ṣe eléyìí àti rí omi lò l'Ógbómọ̀ṣọ́. Chief Imam ò sọ. Àwa mùsùlùmí náà ó momi, á fi ṣàlùwàlà, ṣùgbọ́n tó bá kù díẹ̀ láàjáde wá sọ ibi tó ti wá gbẹ̀gẹ́ nù.
Mo wá ń rọ Chief Imam Ògbómọ̀ṣọ́, èèyàn ń yógun jà ẹ̀ẹ̀kan lọ́dẹ afífìlà péré níyì mọ́. Báyé bá ti ń yé èèyàn, ẹ gbọ́dọ̀ fọpọlọ sí. Gbogbo ọ̀rọ̀ kọ́ ni máa ń jáde lẹ́nu olórí. Èèyàn gbọ́dọ̀ máa lo ọgbọ́n agọ̀ díẹ̀, ọgbọ́n agọ̀ díẹ̀, torí ẹni tí wọ́n kọ̀rọ̀ wá bá iná ẹ̀ ní ìwọ Chief Imam Ògbómọ̀ṣọ́. Ìwọ tó wá fẹ́ kọ̀rọ̀ wá bá la bá fẹ́ bá parí ìjà yìí. Ṣé ń gbọ́? Kì í ṣe pé àwọn ìmáàmù ìlú yòókù, kì í ṣe pé àwọn náà rí ẹ̀gbin, wọn èé rí nǹkan tí ń ṣẹlẹ̀ lùlù wọn, wọ́n ń tẹ̀ mọ́ra ni. Níjọ́ tí ìmáàmù Ọ̀fà tí wọ́n ti ń ṣe wáàsí káàkiri, àwọn ọmọ ní ìmáàmù àgbà gbogbo ìlú Ọ̀fà, so wọn ò rí tó dùn wọ́n rí lára kábíyèsí Ọlọ́fà ni, lára ọmọ ìlú ni, lára gómìnà ni, lára ìyàwó ni, lára ará ni. So kí wọ́n wá máa gbẹ̀yìn wá sórí múmbà. Bí wàhálà bá ń ṣẹlẹ̀ nílùú ìlú, àgbààgbà ló máa ń tẹ̀ ẹ́ mọ́ra ni, torí pé àwọn ọmọdé àmọ̀rọ̀ gbọ́. Tàbá wá tó wá mọ̀ gbá wa máa rí yín ẹ̀yin àgbààgbà bí ẹ láì dá, bí ẹni pé ọ̀tá ìlú ni yín tẹ̀sí ń ṣe bí ọ̀rẹ́ ìlú. Tí ó bá sáyé social media sáàgbọ́ gbogbo ń tẹ̀ ń sọ, ayé social media ti wá dé. Tàbá ti wá sún pẹ́rẹ́ nílùú báyìí, àṣírí ìlú kọ́ mọ́ bọ́ọ̀ta, yóò dùn yín lọ́jọ́ iwájú. Gbogbo yín ẹ máa wò, ẹ lọ kọ́lẹ̀, ẹ tún ní mo sọ bẹ́ẹ̀, yóò dùn yín lọ́jọ́ iwájú. Bí ìrírí lágbàá tá a ti rírí ni. Ẹjọ́ ọgbọ̀gbọ́n. Ṣẹwárí lílọ tí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ, èmi ò bá kọ̀ǹdẹ́mù ẹ̀. Bí bá dijọ́ mi, bàbá bí bàbá o, mo sí fìlà o, kábíyèsí wa ọba Láòyè, tó bá dọjọ́ mi ẹran èèyàn lọ ni ní tèmi ọba sọnù. Ṣùgbọ́n gbòòṣe pé ọjà ni ọba lè lọ, torí ọba ló ní ọjà. Tí ọba bá sì fẹ́ sọ̀rọ̀, àárín ọjà náà wọ́n máa lu aago lọ, ọjà lọ́ba tí máa ń bá àwọn aráàlú sọ̀rọ̀. Níjọ́ tí ọjà odò òrí jóná níwò níkà ní kábíyèsí Olúwo wọ̀ débẹ̀ níjọ́ tó lóru, torí pé ọjà kan ọba, tọ́jà bá ti tú, ìlú ti tú, Ọlọ́run ní jọ́jọ́ òtún mọ́ wa lórí. Tó bá dijọ́ míì, kábíyèsí, ẹ máa rin àwọn èèyàn, torí pé tọjà tó jẹ́ ló jẹ́ kí n ṣẹ́kù. Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Tó bá ṣe pé nǹkan olóró náà àbẹ́nìkan náà ló múbọn lọ́wọ́, àbádá ni, àbí òkò ni, àbí òkò kan náà wọ́n ti rẹ ni tí wọ́n ń lẹ̀ mọ́ yín bá náà láàrin wọn, kí là bá máa sọ lónìí? Ọlọ́run ò ní jẹ́ ká ṣubú fọ̀tá yọ̀. Tó bá dijọ́ mi, kábíyèsí, ẹ rán àwọn èèyàn lọ. Tó bá dẹ̀ dijọ́ mi tẹ́ bá fẹ́ lọ rú ẹ̀ ọgbọ̀gbọ́n, tí kábíyèsí bá tún láwọn fẹ́ kó security lọ rẹpẹtẹ, àwọn mopo kankan láti safeguard ayé ọmọ ní pé kọ̀tán ọfẹ́ wa ètí wọ́n tún máa gbé náà wá dúró, àwọn ọlọ́pàá tí Ṣọ̀ún kó wá o, ọfẹ́ wa gbọ́jà àsọgbésọ̀gùn fẹ́ dógun ẹ̀ sílẹ̀. Ó gbọ̀gbọ́n bó la ṣe wá fẹ́ rìn báyìí torí òní mi. Ó wá kú sọ́wọ́ ẹ̀yin àgbààgbà àtẹ̀yìn ọmọ Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ tóbi, ẹ má jẹ́ ìlú yìí ó bàjẹ́. Àtẹ̀yìn lọ́balọ́ba tẹ́ ẹ wà nílẹ̀ Ògbómọ̀ṣọ́, ó tóbi, ẹ má jẹ́ ìlú yìí ó bàjẹ́. Àwọn ọba míì ń bẹ lÓgbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ là ń pe gbogbo wọn lónìí ni, ẹ má jẹ́ ìlú yìí ó bàjẹ́. Ẹ̀yin àáfàá, ẹ̀yin ìmáàmù ìlú yòókù tí ń bẹ lÓgbómọ̀ṣọ́, ìmáàmù tálíà ó níbi báńdì tẹ̀ náà mọ́ o. Ẹ̀yin ìmáàmù àgbà ìlú míì, onísàpá ni, òǹpẹ̀tù ni, gbogbo ẹni ẹ pera yín. Ẹ̀yin ìjẹ́rù, ẹ pera yín, ẹ má jẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ má jẹ́ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ bàjẹ́, torí pé bá a bá pèrè ajá, pèrè ìkòkò tí wọ́n fi ṣe é. Àlàáfíà ìlú làwa ń fẹ́, ìlú ò sì ní bàjẹ́ bó ṣe rí nu. Bákan náà, ẹ má jẹ́ á gbàgbé dìbéètì ńlá tá a fẹ́ ṣe pẹ̀lú lórí ọ̀rọ̀ pé èdè Yorùbá ò lè dá dúró. Inú èdè Lárúbáwá ni èdè Yorùbá ti wá. Dìbéètì ńlá tá a fẹ́ ṣe yóò wáyé nínú oṣù kọkànlá. Oṣù yìí ti parí lónìí báyìí. Nínú oṣù kọkànlá, àwọn èèyàn ti ń bá wa dá sí gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ẹ̀ pè wáyé pé Àwọn míì sọ pé àwọn fẹ́ pé sáà lè ṣe lórí studio, ká lọ gba studio tó ṣe wípé wọ́n kàn gbé á pilẹ̀ gbé live, wípé ká kàn máa gba call. Mo ní ṣùgbọ́n èyí tó yàn ó fi ṣe kinní ni wípé ẹlòmíì ó pè, ẹ̀kọ́ tá a fẹ́ káwọn èèyàn ó kọ́, wọn ò ní jẹ́ wọ́n kọ́. Èébú, ọ̀rọ̀ àlùfànṣá ni wọ́n máa sọ. La fi wá wòye pé ó dà o, ní tá a fẹ́ ṣe, àgbà hall. A fẹ́ sọ̀rọ̀ nípa ìtàn Yorùbá. Ìtàn wa o kò dàrú. Odùduwà wá láti Mẹ́kà táwọn àáfàá máa ń sọ. Àáfàá tó bá wá gbà pé òun ní ẹ̀rí pé Odùduwà wá láti Mẹ́kà, àá fi pé tá a fi nọ́mbà sí gbogbo àwọn tó bá fẹ́ kópa. Àkèdè sí pé nìkan kàdé ìwọ kan tó ò ní kankan lórí. Àwọn àgbà là ń pè, láwọn àgbà onímọ̀, àwọn tó jẹ́ Christian, tó jẹ́ pastor ń bẹ́ńbẹ́, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe ń bẹ́ńbẹ́, kálukọ́ wà prove ẹ̀ ní debate, ìfanfà, àlàyé, ìtakùrọ̀sọ kì í dìjà. Ètò ààbò dẹ̀ wà pẹ̀lú ògo Ọlọ́run. A ṣe ètò yìí nínú oṣù kọkànlá tá a máa mú ìkò ní pẹ́. Àdúpẹ́, láìpẹ́ lákéde tá a bá ti gba hall lájàmọ́ date làwọn kéde ó dẹ̀ bẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ àwa tá a ti dá sí i. GTB Bank kọ́ là ń lò fẹ́lẹ́ yìí, Access Bank là ń lò, Access Bank là ń lò fún iná ní 0041874579. Lẹ́ẹ̀kan sí, 0041874579. Lájí Abbas náà lẹ́ẹ̀bà lórí rẹ̀. Ẹ sì lè pè mí lórí WhatsApp lórí 08023687432. Ẹ pè mí lẹ́ẹ̀kan sí, ẹ lè pè mí lórí WhatsApp mi, 08023687432. Àwọn tá a bá fẹ́ dá sí ìtakùrọ̀sọ ńlá ni. A sọ̀rọ̀ nípa ìtàn wa, a sọ̀rọ̀ nípa èdè wa. Èdè wọ̀ wá láti inú Lárúbáwá, Odùduwà wá láti Mẹ́kà. A sì sọ̀rọ̀ nípa àṣà wa, a sì sọ̀rọ̀ nípa àwọn bàbá Ògúnlákàyé ní Ṣàngó ní Odùduwà ní Ọ̀rànmíyàn ní Ọbalùfọ̀n ní Ọbàtálá ní gbogbo ẹ̀ náà láàjì òye wa, torí pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló jẹ àwa lógún. Ètò yìí wá kan gbogbo àwọn ọmọ Yorùbá láti dá sí i. Yèsì pé à ń gbádùn yín. Tá a bá ń ṣètò, tá a bá parí program, a rí gbà míì èèyàn 50,000 ó ti wo program, èèyàn 10,000 ó ti wo program. Ṣùgbọ́n bó bá ṣe pé 1,000 lásán nìwọ náà bá fi ilẹ̀, kì í ṣe tá a bá fẹ́ gbé, mo lè pe àwọn kan ní kọ̀rọ̀ láwọn tó jólófè. Ṣùgbọ́n àwọn nǹkan báyìí tó kan gbogbo wa ni, torí pé ńjọ́ náà kì í ṣe ibi tí wọ́n ń fowó wọlé, ní tí ó wà open gate ni. Àwọn lecturer ó wà, àwọn ọ̀jọ̀gbọ́n ó wà lọ́jọ́ náà lọ. Ẹ lè èyí tẹ́ bá fẹ́ pè mí, tẹ́yìn náà fẹ́ dá sí, ẹ pè mí lórí 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Ẹ ṣé gan ni. Títí ìgbà tá a tún pàdé, Ààrẹ Lájí Abbas lórúkọ mi. Èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyé èkó dúró. Ire o, ẹ ṣé pọ̀ o.